Jésù Kristi àtọ́farati, mo gbórúkọ rẹ̀ ga o. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Oyè, oyè, aláàánú mi tó ń gbé níbi tó ga jùlọ. Oyè, oyè, olùgbàlà mi tó ń gbé níbi gíga jùlọ. Oyè, oyè, Jésù Kristi àtọ́farati, èmi gbórúkọ rẹ̀ ga o. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Oyè, oyè, aláàánú mi tó ń gbé níbi gíga jùlọ. Oyè, oyè, olùtọ́jú mi tó ń gbé níbi gíga, gíga, gíga o. Oyè, oyè, olùpèsè fún àìní mi ní gbogbo ọ̀nà, lábẹ́ bó ti wù kó rí, tó gbé níbi gíga. Oyè, oyè, ní gbogbo ọ̀nà, nígbà gbogbo lèmi yóò máa gbéga. Oyè, oyè, láàárọ̀ lọ́sàn-án, alẹ́ lọ́gànjọ́ òru, ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, bàbá rere o. Oyè, oyè, Jésù Kristi àtọ́farati, èmi yìn ọ́ lógo Ọlọ́run ayọ̀ o. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Oyè, oyè. Jésù alágbára ńlá, ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá, ńlá o. Jésù alágbára tó tóbi jùlọ o. Jésù alágbára lọ́run àtayé. Jésù alágbára tí kò láfiwé. Jésù alágbára tí kò láfijọ́. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, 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 ńlá. Ilẹ̀ wí o. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá o. Jésù alágbára ńlá, ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára tó tóbi jùlọ. Jésù alágbára tó ga jùlọ o. Jésù alágbára tí kò láfiwé. Jésù alágbára àtìlẹ́yìn òtítọ́. Ó jókòó lórí ìtẹ́. Wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá o. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀.
Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà tóbi jùlọ. Bàbá rere, àkìkì tán, àyèyè tán, ọba ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá rere kì í gbàgbé àwọn ọmọ rẹ̀ tí ń sáré ṣàṣà láti dá wọn lóhùn, láti mọ̀ kí ni ohun tí wọ́n fẹ́, tí sì ń tù wọ́n lára láti fi ohun rere gbogbo tí wọ́n fẹ́ fún wọn. Ìwọ lógo ìyìn yẹ o. Bàbá, bàbá o, bàbá àgbà o. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ nìkan ṣoṣo. Bàbá, bàbá o, bàbá àgbà ayérayé. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi tí mo mọ̀re, èmi ń gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo mọ rírì rẹ láyé mi, lèmi ṣe yìn ọ́ lógo. Bàbá rere, ìwọ tó bá mọ̀re rẹ̀, ó yá, ìwọ náà gbóhùn sókè, jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ gbé ga, jẹ́ ká jọ júbà rẹ̀, jẹ́ ká jọ fọpẹ́ fún un. Nítorí òun lọba tó ń ṣètọ́jú mi, tó ń ṣètọ́jú rẹ̀, tó sì ń tọ́jú ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, tọ́rọ̀ wa kò fìgbà kan sú rárá rárá. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi máa gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi máa yìn ọ́ lógo. Bàbá rere o, Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi máa gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́. Èmi yìn ọ́ lógo. Báwo ni kò bá ti dára tó, tó bá lè fi ayọ̀ tó ga láti inú ọkàn rẹ yìn bàbá yẹn lógo? Èmi yìn, mo mọ rírì títóbi rẹ̀, oore rẹ̀ nínú ayé mi. Òun lọlọ́run tó rántí mi sí rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ohun gbogbo, tó wá fi àánú tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n kọjú sí mi, ṣe mí lóore láti máa gbé mi ga. Bẹ́ẹ̀ ni mo ní ìdánilójú àti ìgbàgbọ́ nínú rẹ̀ wípé ó ń ṣe tìrẹ náà bákan náà. Ohun tí o nídìí ni láti fi ẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, ọba tó rántí rẹ sí rere, tó ń gbà ọ́ là, tó dá ọ láre, tó ń ṣẹ́gun fún ọ, tó ń dáàbò rẹ̀ bò ọ́. Ọlọ́run tí a kò lè dá dúró, gbóhùn sókè wípé mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi máa gbé ọ ga o, bàbá àgbà. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀, kí lẹ wí, kí lẹ ti pè é. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀, Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ìwọ nìkan ló ní gbogbo ògo ìyìn ọlá láti mọ̀ dúbà, láti mọ̀ gbéga, láti mọ̀ fífún nígbà gbogbo lọ́jọ́ gbogbo, bàbá rere o. Ni mo ṣe ń tẹnu mọ́ wípé o, ẹ̀rù jẹjẹ bàbá rere o, ìwọ Aláàfin àjọbọ̀rọ̀. Arúgbó ọjọ́, àdàgbà mọ́ dògbó, àdàgbà mọ́ lọ́pá, ọba tó dá oòrùn, ṣùgbọ́n tí kì í tòògbé rárá nítorí àwọn àyànfẹ́ láti mọ̀ kó wọn yọ nínú ewu gbogbo. Ojoojúmọ́, àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gànjọ́ òru, nígbà tí a bá ń sùn, nígbà tí a bá lajú kalẹ̀ lójú ọ̀nà gbogbo yòówù ká wù ká lè mọ̀ rìn láwùjọ gbogbo yòówù ká lè mọ̀ wà nítorí tiwa. Ọlọ́run tó dá oòrùn kò fìgbà kọ̀ọ̀kan tòògbé rí, ó yẹ láti kí, láti yìn, láti gbéga, láti fọpẹ́ ìyìn ògo fún ọba tó rántí nìkọ̀ọ̀kan wá sí rere lójoojúmọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, ó má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀ o. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin ńlá tó ga tó dára jùlọ. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá o, ọba ayé ayé. Ẹ̀rù jẹjẹ bàbá o, àwímáyẹ̀hùn. Ẹ̀rù jẹjẹ bàbá o, olóore ọ̀fẹ́. Ẹ̀rù jẹjẹ bàbá o, ológo dídán. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ọlọ́run tá kò rí, tá ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, bàbá rere, alágbára ńlá. Òṣùbà rere o, òṣùbà rere o, arúgbó ọjọ́, ọba tá ò rí, tá ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, bàbá rere. Èmi yìn ọ́ lógo, èmi gbé ọ ga o, ọba tó rántí mi sí rere nígbà gbogbo. Èmi yìn ọ́ lógo, bàbá rere. Èmi yìn ọ́ lógo. Èmi ń gbé ọ ga o. Ìwọ Ọlọ́run tó fìgbà kọ̀ọ̀kan gbàgbé mi o. Èmi yìn ọ́ lógo, olóore ọ̀fẹ́ bàbá àgbà o. Èmi yìn ọ́ lógo, èmi gbé ọ ga o, ọba tó ń rántí mi sí rere lójoojúmọ́ o. Èmi yìn ọ́ lógo. Èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ bàbá rere. Èmi yìn ọ́ lógo, mo gbé ọ ga tóbi jùlọ. Ọlọ́run ayérayé tó ń rántí mi sí rere nígbà gbogbo.
Èmi yìn ọ́ lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run alágbára, ìtọ́ jẹ́ agbára fún mi láti mọ ṣe ọ̀nà mi ní rere, láti mọ mú mi rin àrìn àyege nígbà gbogbo, pàápàá jùlọ èmi náà tún ní àní ìrìnàjò ọ̀sẹ̀ tó mú mi tẹ̀síwájú nípa agbára rẹ fún rere, ó sì rántí mi ṣe rere láti mọ ṣe mí lógo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yẹ orúkọ mọ sọ wípé o ṣe bàbá ọmọ mi gba ọpẹ́ àti mi. Ayérayé ológo jùlọ, gba ọpẹ́ àti mi. Ìjìnlẹ̀ fẹ́, gba ọpẹ́ àti mi fún agbára rẹ, títóbi rẹ àti àánú rẹ lórí ayé mi, fún ọ̀rọ̀ ọ̀fẹ́ àtìlẹ́yìn lórí ayé bàbá ọmọ ṣe ológo jùlọ, ọmọ ṣe oníṣẹ́, ọmọ ṣe ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ, ní gbogbo ọ̀nà ọlá àti ọpẹ́ ìyàtọ̀gò ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn àgbà ọpẹ́ Olúwa gba ìyìn mi. Ìwọ tó ń fi gbogbo àgbà mi tó gbogbo ara mi lọ́wọ́, ọba tó rántí mi sí rere nígbà gbogbo, tó fìgbà kankan gbàgbé mi, tó gbà kan dàbí lóhun kóhun kan tẹ̀bí ìwọ ni Ọlọ́run ọba tó tún mú mi tẹ̀síwájú ní rere nínú àjọ ṣèyí mímọ́ mímọ́ jùlọ. Àní ó tún mú mi bẹ̀rẹ̀, tún mú mi tẹ̀síwájú nípa agbára àti àṣẹ rẹ̀. Òun mú mi ṣeré nípa agbára àti àṣẹ, òun mú mi sọ̀rọ̀, tún mú mi jí ní àtàfà nípa agbára àti àṣẹ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ, bàbá mi mímọ́, fún ìjẹ́rìí agbára rẹ tó ìjẹ́rìí agbára nígbà gbogbo ní rere mi fún rere, àní fún ìrántí ọ̀rọ̀ tí mi ṣe rere láti mọ pa mi mọ́, láti mọ dáàbò bò, láti mọ fẹsẹ̀ mi lọ, láti mọ tọ́ mi, láti mọ tẹ̀mọ́ sí ọ̀nà mi, láti mọ ṣe bó ti ṣe mi láti gbé ní rere, láti mọ mú kí mọ pọ̀ ní ayọ̀ àti dúdú, láti mọ ní ẹ̀rí àtógo tó dógo tó ga jùlọ, pàápàá jùlọ àní fún gbogbo ẹ̀dá mi tó jù kọ́ mọ yọrí ṣe iṣẹ́ àti àfàṣì gbéga nípa ìrántí mi ṣe rere nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti ọ̀fẹ́. Mo sọ pé ògo, ìyìn, ọlá àti ọpẹ́ títí lè bí ọmọ ìyẹn ọba mi mọ́ fún ọ̀tun agbára àti aṣojú ọ̀tun sọ̀kalẹ̀ láti ti jẹ́ agbára ní ọ̀tun nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní òní, láti fi tóbi rẹ̀ hàn ní ọ̀tun ẹnì kọ̀ọ̀kan wa ní òní, tó pé ògo yóò túmọ̀ jẹ́ tèbó jẹ́ tẹ̀ ní gbogbo wa níwájú ẹnì kọ̀ọ̀kan wa àti ẹbí àti àwọn tàjọ àbí àti gbogbo àti wọn àti wọn wà. Ògo, ògo ìyá àti forúkọ rẹ̀. Òṣì ọba àwọn ọba ìmọ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Exodus orí 2, ẹsẹ̀ 23 dé ẹsẹ̀ 25 rẹ̀. Exodus orí 2, ẹsẹ̀ 23 dé 25 rẹ̀. Ó sì ṣe lẹ́yìn ọjọ́ púpọ̀ tí ọba Egypt kú, àwọn ọmọ Israẹli sì gbin nítorí ìsìn náà. Wọ́n sì ké, igbe wọn sì gòkè tọ̀ Ọlọ́run lọ nítorí ìsìn wọn. Ọlọ́run sì gbọ́ ìrora wọn, Ọlọ́run sì rántí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, pẹ̀lú Isaac àti pẹ̀lú Jacob. Ọlọ́run sì bójú wo àwọn ọmọ Israẹli, Ọlọ́run sì mọ̀ ọ́n fún wọn. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tá a wà nínú rẹ̀ nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run tó sì mú wa tẹ̀síwájú rẹ̀ láti mọ ṣeré, láti mọ rógolo, ìjẹ́ pé kò fìgbà kankan gbàgbé wa láti mọ ṣúre fún wa. Ọlọ́run, nínú ọ̀pọ̀ àánú rẹ̀, nínú ọ̀pọ̀ àánú, nínú ọ̀pọ̀ ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀ tó wà títí láéláé, rántí mi sí rere èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi ó tó gẹ́. Ọlọ́run, nínú ọ̀pọ̀ ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀ tó wà títí láéláé, rántí mi sí rere èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi ó tó gẹ́. Kí ni ṣùgbọ́n ayé rẹ ọmọ? Kí ni ṣùgbọ́n ayé mi? Mo mọ̀. Ẹnì kọ̀ọ̀kan wa ló mọ̀ kí ni ṣùgbọ́n ayé rẹ̀. Yálà ojúlówó, ọjọ́lọ́lá, ọjọ́lọ́rọ̀, ọjẹ́ni tó ní ohun gbogbo, yálà ọjẹ́ni tí kò ní kankan, kálukú wa ló mọ̀ ṣùgbọ́n ayé rẹ̀. Ẹnìkan ò lè mọ̀ ṣùgbọ́n ayé ẹnìkankan. Ẹnì lómi lè sọ pé wáyà òun mọ̀ ṣùgbọ́n ayé rẹ̀ nítorí pé babaláàárọ̀, nítorí pé kíni èyí tó ń rí lọ sọ wípé kíni ọmọ náà, èyí tí kò tó gbé pamọ́ sábẹ́ aṣọ ò lè mọ̀ láéláé. Iná ni mo fi mọ sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé kí ni má rí olówó tó náwó gidi tó pé owó rẹ̀ dàbí yẹrin tí òkun tó lọ bá a tó sọ pé sọ kọ́ ọ̀rọ̀ lọ́wọ́ tọkọ̀ láti ràn lọ́wọ́. Gbọ́ mi, kìí ṣe pé ó níkà, kìí ṣe pé ó burú. Lóòótọ́ àwọn kan bẹ ìkà ni wọ́n fi ṣe, èèyàn búburú ni wọ́n yàn láyé ni wọ́n jẹ́ tẹ́ pé wọ́n yan búburú láti mọ̀ ṣe títí wọn. Ṣùgbọ́n àwọn kan bẹ kìí ṣe pé wọ́n burú, kìí ṣe pé wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n owó ni wọ́n ń wò, ìtí ń jó wọn lábẹ́ aṣọ tó jẹ́ ṣùgbọ́n ayé wọn ó lágbájú tí wọ́n ń rò níwájú wọn lọ wípé kí ni ó jẹ́ oníṣòro. Bí wọ́n sì wà níwájú wọn, gbogbo ohun tí yóò sọ́dọ̀ bá wọn sọ òun kan so tí ń rún létí ń dún létí wọn ní pé sọ káwọn tiẹ̀ wà nípò tí wọ́n wà. So wọ́n á wò wọ́n wípé sọ wọ́n wà nínú ìgbádùn tó jọ lọ, àwọn níwọ̀n bàjẹ́ pé àwọn Gẹ̀ẹ́sì mọ̀ pé ìwọ wà nínú ìgbádùn tó ju ti tàwọn lọ. Owó ni wọ́n ń wò mọ́ wọn lára, ṣùgbọ́n àgbádùn tí wọ́n ń gbádùn làwọn ń wò mọ́ lára. So ó lè mọ ṣùgbọ́n ẹnì kejì rẹ Gẹ́gẹ́ bí òṣèré bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹnìkejì ó ṣe lè mọ ṣùgbọ́n ara rẹ, ṣùgbọ́n ìwọ gan fúnra rẹ o lè mọ ṣùgbọ́n ara rẹ. So ìwọ tó bá wá ní ṣùgbọ́n kankan nínú, hallelujah, ògo ni fún wa lókè ọ̀run. Ṣùgbọ́n ohun kan tó ṣe pàtàkì tí mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ ni wípé kíni, nígbà tí ìwọ ti ní ṣùgbọ́n kankan, mo gbàdúrà fún mi kọ́lọ́n kọ́ wá yọ mí nínú gbogbo ṣùgbọ́n èyí tí mo ṣe ní ṣùgbọ́n mi ó ṣe kíni, ó tó gẹ́. Ìwọ tó ní ṣùgbọ́n nínú ayé rẹ, àkókò yìí láti jẹ́ kó di mímọ̀ fọlọ́run wípé kíni, ó tó gẹ́. Èyí tó ṣe nínú ṣùgbọ́n ayé rẹ yẹn, ó tó gẹ́. Yálà nínú àhámọ́ ṣùgbọ́n lọ wà ní, yálà ṣùgbọ́n dá lóṣù kan náà tó ń yí lójú kan náà ni, yálà àní ṣùgbọ́n jẹ́ ìdíwọ́ àbí ìdènà fún láti kọjá ni, yálà ṣùgbọ́n jẹ́ ohun tó gbẹ́sẹ̀ láwọn ẹ̀tọ́ rẹ ni, ọ̀nà yòówù kó wù kó gbà jẹ́, àní ṣùgbọ́n ni ṣùgbọ́n jẹ́. Àìrọ́mọbí ṣùgbọ́n kan ni, àìlówó lọ́wọ́ ṣùgbọ́n kan ni, àìríṣẹ́ṣe ṣùgbọ́n kan ni, mọ́ lé mọ́ bá ṣùgbọ́n kan ni, mọ́ láyàfẹ́ ṣùgbọ́n kan ni, mọ́ rọkọ̀fẹ́ ṣùgbọ́n kan ni, mọ́ rílégbé ṣùgbọ́n kan ni, mọ́ rówó mọ́ lè fi ṣe kan gidi ṣùgbọ́n kan ni, mọ́ gùnkè tó bá ti dókè tán kó tún já wálẹ̀ ṣùgbọ́n kan ni. So onírúurú ṣùgbọ́n tó wà. So ìdọ́ pé kí ni àwọn ogun tí ń jani àti àwọn ègún ìdílé kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, ojú ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì gbà fi jà kálukú. So kò sí ṣùgbọ́n kálukú tí ó lè jọra wọn, ó lè fẹ́ pẹ́ra wọn ṣùgbọ́n láíláí kò lè jọra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣùgbọ́n kálukú. So ìwọ tó mọ, ìwọ tí tó ní ṣùgbọ́n nínú ayé rẹ, jẹ́ kí iyè rẹ kó ṣí láti lè gbóhùn sókè sí Ọlọ́run pé Olúwa, nínú ọ̀pọ̀ ìṣeun ìfẹ́ àtàánú rẹ tó ga tí kò lè gbẹ tí kò lódiwọ̀n ni, ọ̀yá rántí mi ṣe rere, mú òpin dé bá gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, nítorí pé kí ni èyí tí mo ṣe ní ṣùgbọ́n ayé mi yẹn ó tó gẹ́. Ṣùgbọ́n ayé mi, ibi tó dá mi dúró sí yẹn ó ti tó gẹ́. Ṣùgbọ́n ayé mi yẹn, ojú kan náà tó mu wá yẹn ó ti tó gẹ́. Ṣùgbọ́n ayé mi yẹn, ìyà tí fi ń jẹ mí ó ṣe kí ni ó ti tó gẹ́. Ṣùgbọ́n ayé mi, ojú tí fi ń pọ́n mi yẹn ó ṣe kí ni ó ti tó gẹ́. Má gbàgbé Noah, Ọlọ́run tirẹ̀ ṣe rere, ọbọ̀ nínú ṣùgbọ́n ayé rẹ̀. Kí ni ṣùgbọ́n ayé Noah? Àmọ́ sọ pé ṣe báwo Ọlọ́run ló mú wọ ọlọ́kùnrin kọ̀ọ̀kan tó sì kó tún ọkọ̀ èyí wá tún ṣùgbọ́n tí bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà pé ojoojúmọ́ ṣùgbọ́n Noah ní pé sọ ìjọ wo lòun ó ṣe kí ni lòun ó jáde nínú ọkọ̀ pẹ̀lú àtìdílé òun? Ìjọ wo lòun ó tó rí ojú ọ̀run padà? Ìjọ wo lòun ó tó fẹsẹ̀ tẹ̀lẹ̀ padà? Ìjọ wo ṣé òun ò ní kú sínú ọkọ̀ yìí? So ìjọ wo lòun ó tó rí ẹni tó lè máa yan lọ sí lè máa yan lọ sóòtún lè máa ṣe tó pé kí ni gbogbo bí ọkọ̀ ojú omi ẹ ṣe tóbi tó, àárín ìjọ kan ní èrìn tán. So inú ọkọ̀ ojú omi yẹn kò lè dàbí kéèyàn wà ní orí bẹ́ẹ̀ ṣe pé lórí ilẹ̀ lẹ́gbàáyàwó tẹ́ pé yóò lè mọ lọ síbi tó bá wù. Bó ṣe wà nínú ọkọ̀ ojú omi bẹ́ẹ̀ tó wà nínú ẹ̀wọ̀n tí wọ́n mọ̀ sọ pé sọ ọ̀nà àǹfààní àti lè mọ lọlé rẹ̀, ṣùgbọ́n ọ̀nà àǹfààní àti jáde kúrò ládùúgbò rẹ̀ àbí ọ̀nà àǹfààní àti jáde kúrò lórílẹ̀‐èdè rẹ̀, ìyàtọ̀ wá dà nínú ẹni tó ṣe kíni. So bó ṣe rí bí ọkọ̀ yẹn ṣe wà nìyẹn. Ṣùgbọ́n ìjọ́ kan ìjọ́ kan tínú àgbẹ̀ ojú ó gbójú sókè, ó ń béèrè pé kíni, ìgbà wo lomi ó tó gbẹ, ìgbà wo lójò yóò tó dá? Ọlọ́run sì kíni ọ̀ràn tinú àníjọ yẹn. Ọ̀tọ́ mọ̀ ni wọn mọ̀dẹ́ nìkan kó mọ̀ kó àwọn kan pamọ́ sínú ọkọ̀ láti mọ́ parun. Ó sì mú kí omi kó gbẹ kúrò lórí ara yìí. Ṣùgbọ́n ayé inú àjọ yẹn ó já sí ẹ̀rí débi pé inú àrúbọ. Àwọn ọmọ Ísírẹ́lì náà ní gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú Bíbélì. Lẹ́yìn ìgbà tí Fáráò kú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, ó ní ó sì ṣe lẹ́yìn ọjọ́ púpọ̀ tí ọba Egypt kú, àwọn ọmọ Ísírẹ́lì sì gbìn. Àwọn ọmọ Ísírẹ́lì sì kí ni? Wọ́n gbìn, wọ́n gbóhùn sókè, wọ́n kọ́kọ́ wọ́n rán wọ́n ń sunkún yìí yìí yá yé. Ọlọ́run nìkan ṣe pẹ̀lú ẹkún. Ìwọ tó fẹ́ràn kọ́ ọmọ sunkún, sọ́kọ́ bí ẹkún rẹ̀ yóò dìjọ pé kí Ọlọ́run kó ṣe kí ni, kó síjú àánú wọ̀ ni. Ọ̀tàn rẹ̀ omi pọ̀ lójú rẹ̀ ló ń sunkún. Kò sí ẹni tí ò lè sunkún. Ọmọ tí wọ́n bí lónìí gangan ń sunkún. So ẹkún yẹn kò jẹ́ Ọlọ́run lọ́wọ́, kò lè sọ pé kọ́lọ́run kó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ̀. Tó bá fẹ́ kọ́lọ́run kó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ̀ pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, mí kanlẹ̀, orí pé Ọlọ́run gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ̀. Ìtọ́ pé kí ni, òun ló ní ẹ̀mí tí ń bẹ nínú rẹ̀. So tó bá ti pé láti inú ọkàn kan, láti inú kan, láti inú òtítọ́ ló ti gbé mí kanlẹ̀, orí pé Ọlọ́run yóò sùn tó pé tó bá ti mí kanlẹ̀ nínú ọkàn yóò ti gbé mí kanlẹ̀, dandan ni yóò di ọ̀dọ̀ rẹ̀, nítorí pé òun ló ní ẹ̀mí. Èkejì òun ni pé gbóhùn sókè, gbọ́ ohun táwọn sọ. Ó ní àwọn ọmọ Ísírẹ́lì sì gbìn nítorí ìsìn náà, wọ́n sì ké. Lẹ́yìn ìgbà tí wọ́n gbìn, wọ́n gbìn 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 gbìn, ẹkún ni wọ́n sun tẹ́lẹ̀. Nígbà tí wọ́n rí pé ẹkún ò ṣe kíni, wọ́n rí pé Ọlọ́run ò rí tiwọn pẹ̀lú ẹkún, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbìn. Nígbà tí wọ́n gbìn, Tí wọ́n rí pé gbígbé yẹn ó fẹ́ dẹ́bẹ́ pé Ọlọ́run gbọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ò yára. Ọlọ́run sì ń sọ pé òun bọ̀, òun bọ̀, òun bọ̀, òun bọ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n fariwo ta, wọ́n gbóhùn sókè. Ìwọ náà, ṣé ṣùgbọ́n ayé rẹ yẹn só ti sọ? Ibi tí ṣùgbọ́n ayé rẹ da ọdún sí yẹn, sọ fẹ́ kò níbẹ̀. Ibi tí ṣùgbọ́n ayé tó ha ọmọ yẹn, sọ fẹ́ kò níbẹ̀. Ṣùgbọ́n ayé rẹ, ìpọ́njú tí ń pọ́n lójú yẹn, sọ fẹ́ kó dópin. Àwọn ẹ̀tọ́ rẹ tí ṣùgbọ́n ayé rẹ tí kò jẹ́ kó tẹ̀ lọ́wọ́ yẹn, ṣé ó fẹ́ gbàgbára láti gbà gbogbo padà? Ṣùgbọ́n ayé rẹ yẹn, sọ fẹ́ kó jìnnà sẹ́yìn, kó gbàgbé rẹ pátá, kó dohun àtẹ̀pé àtẹ̀pé pátá lọ́wọ́ rẹ. Ohun tó díjì ni pé kíni? Ké pe Ọlọ́run. Jẹ́ kó di mímọ̀ fọlọ́ pé ó tó àkókò láti rántí mi sí rere. Gbọ́, lẹ́yìn ìgbà àwọn ọmọ Ísírẹ́lì, kí ni tó ṣẹlẹ̀? A kọ wípé Ọlọ́run sì gbọ́ ìrora wọn, Ọlọ́run sì rántí. Ọlọ́run gbọ́ ìrora wọn, Ọlọ́run sì rántí. Táwọn ọmọ Ísírẹ́lì bá gbọ́, kí wọ́n bá ké ni, Ọlọ́run ò ṣe kí ni? Kò ní gbọ́, kò ní rí ìrora wọn, kò sì ní rántí. Kí ni kan tó yẹ kọ́lọ́run kó rántí nípa tèmi? Kí ni kan tó yẹ kó rántí nípa tiẹ̀? Ẹnì kọ̀ọ̀kan wa, kò sí ẹni tí kò ní àdéhùn kan pẹ̀lú Ọlọ́run. Kò sí ẹnìkan tí Ọlọ́run ò bá dá májẹ̀mú kan. Kò sí ẹnìkan tí Ọlọ́run ò ní májẹ̀mú kan pẹ̀lú ìran rẹ̀. Ìran mi bí mo ṣe wà yìí, ó ti ní májẹ̀mú tí Ọlọ́run bá wọn dá láti mọ jólógo. Nígbà tí Ọlọ́run dá mi, Ọlọ́run dá mi tògótògó. Olóhùn ọ̀dá yà mọ́ mi, ó ní ìrọ̀lẹ́ àfẹ́ lòun ní sí mi. Èyí tó túmọ̀ sí wípé ìran tí mo ti jáde nínú ìran yẹn, yálà nílé baba nílé ìyá, kìkì ògo ni. Mẹ́ kí ló tó jẹ́ pé kí ni àwọn ọ̀ràn ṣáájú wọn ò rógo yẹn lò títóbi dórí ti tèmi, ó tún dórí tèmi bákan náà, ìkùmọ̀ tún bọ́ sósì láti rí ẹ̀rọ̀rùn ògo lò. Ó di dandan kọ́lọ́n kó ṣe kí ni? Kó rántí májẹ̀mú àti ìlérí rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run lè rántí májẹ̀mú àti láti pé kí ni mo bá ké. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, ẹnì kọ̀ọ̀kan inú ara àwọn májẹ̀mú Ọlọ́run kó tó wá kan ti àwọn ọ̀ràn wa gangan tó kan yẹn, bíi daddy bí àbí mummy mi yẹn, daddy àti mummy rẹ̀ yẹn, àti àwọn bàbá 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 yẹn, àtòrí Noah ló ti gbé bẹ̀rẹ̀. Èyí tí Ádámù, a sọ̀rọ̀ pé Ádámù ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n tí Ádámù yẹn sì tún ṣiṣẹ́ dìsìn kátó wá kó tó wá kan ti Noah, látòrí Noah àtàwọn tó tún tẹ̀lé Abraham, Isaac, Jacob, ìtòṣe pẹ̀lú Dáfídì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtò tún bá ẹnìkọ̀ọ̀kan wa dá lọ́tọ̀ọ̀tọ̀, ó tún wà ń bẹ́ẹ̀. So fún ìdí èyí, o lè mú láì jẹ́ pé ọba ké pe Ọlọ́run, o lè Ọlọ́run o ò tí ì ṣetán àti bó ti wọ́n pé kí ni Ọlọ́run ò ṣetán láti jẹ̀bi rẹ, gẹ́gẹ́ bí ó ṣẹlẹ̀ nínú ọgbà Édẹ́nì tọ́dún tí Ádámù sọ fún Ọlọ́run pé kí ni, tèmi wọ̀ ló fún mi lóbìnrin, tọ́ba fún mi lóbìnrin mi ò kú kọjá ìyè mi. So Ọlọ́run fẹ́ kí ìwọ náà kó ké tọ́ba ti sọ ọ lótìtọ́ pẹ̀lú ṣùgbọ́n ayé rẹ yẹn, ó ṣetán àti gbọ́ igbe rẹ, ó ṣetán àti dá ọ lóhùn, ó ṣetán àti kọbi ara sí ọ, ó ṣetán láti fòpin sí ṣùgbọ́n ayé rẹ. Àmọ́ ṣèlìkè Ọlọ́run gbọ́ tiwọn, ó rántí wọn. Àtàbákà sísàlẹ̀ aṣọ wípé kíni, ó rántí gbogbo májẹ̀mú àtìlẹ́ rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Lẹ́yìn rẹ̀ Ọlọ́run sì bójú wo àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run sì mọ̀ fún wọn. Ìyẹn ni pé kíni, Ọlọ́run dá wọn lóhùn. Ọlọ́run dìde láti mú gbogbo ìrètí, ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ. Jẹ́ pé Ọlọ́run rántí ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé wọn. Ó rántí ọjọ́ tó ti bùkún fún wọn, iye ọdún tó ti ní wọ́n lò ń bẹ̀. Nígbà táwọn ọmọ ṣèlókè wọ́n lò kọjá ọdún tó yẹ kí wọ́n lò, ṣùgbọ́n nígbà tí wọ́n ké, Ọlọ́run sọ, ah, kí ló dé yìí náà, kí lẹ́yìn náà ń wò jẹ́ ìpariwo láti ẹjọ́ yìí, ó yẹ kí ìyà ọjà yìí tù báyìí lọ. Nítorí pé kí ni, àkókò tó yẹ kẹ́ kú ti kọjá tipẹ́tipẹ́, ọmọ yọrù tó tó lé sí ọdún tó wọ́n lò tó yẹ kí wọ́n lò níbẹ̀ ni. So èmi àti ẹ̀ náà lónìí, kí ìyẹn nìkankan wá kó ṣì láti ké pe Ọlọ́run, láti kó di mọ̀ fún ọ pé Ọlọ́run, èyí tí mo ṣe ní ṣùgbọ́n ayé mi tó gẹ́, rántí mi ṣe rere. Gbogbo tí í ṣe májẹ̀mú àti ìlérí ayọ̀ rẹ, yà wá rántí rẹ̀ ṣe rere ní orúkọ ti Jésù Kristi. Bí a ṣe ń pinnu, a ṣe ń gbégbèsè láti ké pe Ọlọ́run, láti mọ béèrè, láti mọ rántí wa ṣe, láti mú akónú gbojú ṣùgbọ́n láti gbà akónú gbojú ṣùgbọ́n Ọlọ́run ọ̀run ó tẹ́tí sí wa, ó sì dá wa lóhùn béèrè ọkọ̀ pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ó ṣe. Nítorí pé igbe àti ẹ̀bẹ̀ mi ó gòkè tọ̀ ọ́ lọ. Ìwọ gbọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni ìrántí rere, ìwọ bẹ́ẹ̀ sì rántí mi ṣe rere pẹ̀lú gbogbo májẹ̀mú tó dábẹ́ tó báyìí mi dá láti lè gbà mí kó bá kúrò gbogbo ṣùgbọ́n mi tó pé ṣùgbọ́n ayé mi ó di ohun tán láti àkókò yìí lọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe wípé ìwọ gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, bẹ́ẹ̀ ni àìdídára sí mi wọ́n fi hàn. Ìwọ mú àánú rẹ mú mi gbọ́ fún mú fọ lórí ayé mi gba gbogbo. Nítorí pé kí ni àní ìwọ gbọ́ ògbà àti ẹ̀bẹ̀ mi, ìwọ sì rántí mi ṣe rere láti gbà mí pátá lọ́wọ́ gbogbo tó ṣe ṣùgbọ́n ọjọ́ pípa ayé mi ìjẹ́ pé òpin àní ó dé bá gbogbo ṣùgbọ́n ayé mi, àní ṣùgbọ́n ayé mi ó di ohun ìtàn pátá. Bàbá ọmọ ẹ̀mọ́, mo sọ wípé o ṣe. Alágbára, mo sọ wípé o ṣe. Atóbijọ́, mo sọ wípé o ṣe. Ológojọ́, mo sọ wípé o ṣe. Ìbẹ̀ àtòkùn, mo sọ wípé o ṣe. Ní gbogbo ọ̀nà, ògo, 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 ìyìn ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ títí èmi ọmọ èèyàn tí mo gbórúkọ rẹ. Ògo ní forúkọ ṣe, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kí bàbá yẹn wípé ó ṣe. Ìwọ Ọlọ́run alágbára jùlọ, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, wípé ìwọ Ọlọ́run ò ṣì ń wà pẹ̀lú mi nígbà gbogbo láti mọ rántí mi ṣe rere. Bẹ́ẹ̀ ni igbe àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ lójoojúmọ́ ó ń gòkè tọ̀ wá. Ìwọ kò sì kọtí ikún sí igbe àti ẹ̀bẹ̀ mi láti mọ gbọ́ tèmi, láti mọ rántí mi ṣe rere, àti láti mọ rántí gbogbo májẹ̀mú ṣe rere, láti mú kí gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi kó di ohun tí yóò yí paradà, yóò sì di ẹ̀rí ńlá àti ògo ńlá fún mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé ò, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Àjùlọ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Ìbẹ̀rẹ̀ àtòpin, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Èyí fún èyí rẹ tí kò fìgbà kan wúwo láti gbọ́ tèmi, àní fún kan títí wọn kọ mi àti ìbílẹ̀ àgbo láti mọ gbọ́ tèmi gbàgbọ́ tí ìwọ kan tí wọ́n títí sí ìgbà àti ẹ̀bẹ̀ mi, láti mọ gbà mí, láti mọ dá mi, láti mọ ṣe mí lógo, pàápàá jùlọ àní láti mú kí gbogbo tó ṣe ṣùgbọ́n ayé mi àní kó paradà kó di ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ. Ọmọ ṣe, bàbá, gba ọpẹ́ àti èmi. Ológo jọ, ọmọ ṣe, gba ọpẹ́ àti èmi. Àtòbí, ọmọ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi. Èyí tó gbé gbígbà pátápátá ìwọ ń gbà mí lápàtàn nípa rírántí mi ṣe rere, àìní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìfẹ́ àti ṣe ìfẹ́ rẹ, àìnípa rírántí gbogbo tí ṣe májẹ̀mú àti ìfẹ́ rẹ sí rere ayé mi. Olúwa, ọmọ ṣe, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lè bí ọmọ yìnyín àìní mọ̀ gbórúkọ rẹ ga. Ètò pé ṣùgbọ́n ayé mi ó di ohun tí wà àti èmi rí mọ́, ṣùgbọ́n ayé mi ó di ohun tí ó padà tí ó di ẹ̀rí àti ògo ńlá fún mi ṣe láti mọ gbórúkọ, láti mọ kọlùkù sí wọ́n o ṣe, bàbá mi mọ́ àyè mọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run ayérayé fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, èyí tí ìwọ fi ń gbà mí nípa rírántí mi ṣe rere. Ìjẹ́ pé láti orí tẹ̀mí wọ́n bojú wo lẹ̀, wọ́n ti wo wáyé mi láti lè gbà mí pátá kúrò gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, láti gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi kúrò pátá, láti mú gbogbo agbára tí ṣùgbọ́n ayé mi lọ láti mú wọn, láti sọ wọ́n dohun tí kò lágbára mọ́ níwájú mi. Bàbá, ọmọ ṣe, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ọlọ́run ayé, gba ọpẹ́ àti èmi. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Àjùlọ, bá gba ọpẹ́ àti èmi. Ìjìnlẹ̀ ìfẹ́, ọmọ ṣe. Ológo jùlọ, ọmọ ṣe. Orí ọjọ́, ọmọ ṣe. Èyí fún ọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tí wọ́n tún lọ jáde àìláti orí tèmi wọlé wa nípa bí bojú wọ láti òkè láti orí tèmi wọlé, àì láti rán wò mí, àì nípa irọ́ tì mí ṣe rere, àì láti mọ bojú wò mí, láti mọ gbọ́ngbà tèmi mi, àì láti mọ gbà pátá àlùkò gbogbo tí ṣe ṣùgbọ́n ayé pátá, láti mọ gbogbo tí ṣe àrí agbára gbogbo ìtí ṣe ṣùgbọ́n ayé mi lò láti mọ fi dá mi lójú, láti mọ sọ wọ́n di ohun tí kò lágbára mọ́, àì láti mọ gbogbo òkè àì tí ṣùgbọ́n ayé mi lò láti mọ fi dá mi lójú, láti mọ sọ wọ́n di òkè, láti mọ sọ wọ́n di ohun ìtẹ̀mọ́lẹ̀ pátá. Ògo ní forúkọ rẹ, bàbá mi mímọ́. Ayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi yìn ọ́ bàbá, èmi yìn ọmọ, mo yìn ọ́ ẹ̀mí mímọ́, mo yìn ọ́ atóbi jùlọ, ológo tó yọ ògo gbogbo àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n àwọn bàkójọ kọ̀mọ̀tò láti fi yàn òṣìṣẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí bàbá yẹn wípé ó ṣe wípé tó pé kí ni àní ní gbígbọ́ ó ń gbọ́ tèmi, ní gbígbà ó sì tún gbà, bẹ́ẹ̀ ni ó ń gbọ́ tèmi náà pẹ̀lú. Ìjẹ́ pé nípa àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀, nípa rírántí ìrètí ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob àti àwọn ọ̀ràn ìṣáájú nínú àwọn ọ̀ràn mi àti nínú àwọn ọ̀ràn rẹ̀, mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, bẹ̀rẹ̀ sí gbìlẹ̀ nínú ògo. Kálukú ló ní tiẹ̀, ọ̀ títí ẹ lọ́sọ̀ o, èmi ò sọ ti tèmi. So tó bá sì wọ̀ náà, o lè mọ̀ kó titi ẹ wá fún èmi, kì í ṣe kan tó burú, ṣùgbọ́n mọ̀ retí pé èmi ò kó tèmi fún ọ. Ìyẹn mo fẹ́ kọjá lójú, ìyẹn lè kúrò fún mi, ọmọ bí èèyàn ṣe máa ń parọ́ yẹn. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí bí bójú ẹ tí ò bójú láti orí tèmi mọ̀ rẹ wá, láti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, àì láti mọ rántí mi ṣe rere àti gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob, pẹ̀lú Noah, àní pẹ̀lú gbogbo àwọn ọ̀ràn ìṣáájú mi ni fún rere, àì láti mọ ọmọ mi pọ̀ lógo, láti mọ jólógo, láti mọ jẹ́ títa nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti mi tó pé tí gbogbo àpáta ṣẹlẹ̀ nínú ògo ìbẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀ sí, mo bẹ̀ sí lékè sá, ṣùgbọ́n kan kò tún ní pàtàkì láti dá mi láti mọ rógo lò. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ṣe ayérayé, ó ṣe àtóbijọ́, ó ṣe onímájẹ̀mú, mo sọ wípé ó ṣe èyí bójú wẹ̀ tí wọ́n bójú láti orí tẹ̀mí ara nípa rírántí ìlérí àti gbogbo májẹ̀mú ẹ̀ ṣe rere fún mi. Àìnípa rírántí mi ṣe rere, Ọlọ́run ayérayé, láti mọ rántí gbogbo tí ṣe májẹ̀mú tí wọ́n ti dá pẹ̀lú Abraham, Isaac àti Abraham, àní pẹ̀lú àwọn ọ̀ràn ìṣáájú bàbá mi, àní láti mọ mú mi pọ̀ ní ògo, láti mọ fọ̀ ní ògo, láti mọ tayọ ní ògo, àní láti mọ ti jẹ́ kí ṣùgbọ́n kan kó tún ní pàtàkì àdúrà yìí mọ́. Olúwa ọmọ ṣe ológo jọgbọ́n ọkọ àti mi ètò pé tí gbogbo agbára yẹn àní kò tún sí ṣùgbọ́n kankan àní tó tún ní pàtàkì lórí ayé mọ́, kò tún ṣùgbọ́n kankan tó tún láṣẹ lórí ayé mọ́. Àní nínú ògo tó ẹ̀bẹ̀rẹ̀ sí ní gbòòrò pẹ̀lú agbára ṣe rẹ̀. Ètò pé láti orí tèmi àní ìwọ gbóhùn mi, ìwọ sì bójú láti òkè wá, ìwọ rántí gbogbo tí ṣe májẹ̀mú rẹ̀, àní ìwọ rántí èmi kankan sí rere, òsì rántí gbogbo tí ṣe májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac, Jacob àti pẹ̀lú àwọn ọ̀ràn ṣáájú ni, àní láti mọ pọ̀ ní ògo, láti mọ tayọ ní ògo, láti mọ ṣe ní ògo, láti mọ jẹ́ ògo ńlá nígbà gbogbo, àní láti mọ dààmú, láti mọ ṣe dààmú tó pé láti àkókò ní orúkọ Jésù, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò lọ, àní nípa nípa ṣe yìí mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbẹ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ẹlẹ́kẹ̀sà ní ògo, èmi ò tún bẹ́ dààmú àti kòrò mọ́, àní ṣùgbọ́n kò tún ní pàtàkì láti mọ díbi lọ́wọ́ wọn, àní láti mọ ṣe, láti mọ fọ̀ ní ògo, láti mọ pọ̀ ní ògo. Ó ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ó ṣé àtóbi jùlọ, ó ṣé olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Látòrí tẹ̀mí mọ́ wá, bàbá, àní rántí ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ̀. Ó bàbá ọmọ ẹ̀mí mímọ́ wípé kì yóò ṣẹni tí ìwọ yóò tànù lábẹ́ bó ti wù kó nígbà tí ẹ bá tọ̀ wá fún àánú. Bàbá, àní èmi níwájú rẹ, mo mọ àmì ẹlẹ́ṣẹ̀, àní mo mọ̀ mọ́ láláì pé láláì mọ̀. Olúwa, ìwọ ni rere, ìwọ ni mímọ́ jọ̀ọ́, yá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ni rere, ni mímọ́ jọ̀ọ́, bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì. Àní gbogbo ìrékọjá mi yá sọ mi di mímọ́. Ní gbogbo àṣírí mi yá sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi yá sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ojú rere, bàbá, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí ìrékọjá mi yá sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi yá sọ mi di mímọ́. Gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Olúwa, nínú àánú àti ọ̀fẹ́ rẹ, àní orúkọ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi. Rántí gbogbo ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ, bàbá mi mímọ́. Rántí ṣe òun fẹ́ àtàwọn tó bá ti rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi lọ fún ògo àti ológo, yá sọ mi di mímọ́ ní orúkọ Jésù, sọ mi di mímọ́ pátákó bá àkọsílẹ̀ mi rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, túbọ̀ bọ̀ sọ mi di mímọ́ ju bó ṣe jẹ́ mímọ́ lọ. Wá tí mo mọ mú kí gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo pátá, àìkú tó bọ́ mọ́ di píparí pápátá, àtọwọ́ tí ń kọ́, àtẹni tí ń kọ́, àtẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀kọ́ mọ́ di parí pátá. Gbogbo iṣẹ́ Sátánì àti kéjọba òkun àti ègún èpè májẹ̀mú yóò kó kọ yóò kó òkun ọmọ jẹ́, àti gbogbo tí ń ṣe ìyọnu ni àìkú wọn tó bọ̀ há bí wọ́n ṣe ká lọ nínú ẹ̀wọ̀n wọn, ẹ̀wọ̀n wọn kó túbọ̀ mọ́ fún wọn bó ṣe fún wọn lọ, àní kí wọ́n túbọ̀ mọ́ di ẹni tí ohun àtẹ̀pá, ohun àtẹ̀gbé láì àti láíláí di gbogbo àgbogbo lọ́jọ́ gbogbo lábẹ́ bó ti wù kó rí. Àǹfààní àti lè rúra gangan àbí àti lè bí kankan mọ̀ sí ṣe fún ọ débi kí wọ́n sọ pé àwọn tó lè gbé ìgbésẹ̀ mi kankan mọ́, yálà nípa tèmi àbí ohunkóhun kan nípa tèmi àbí nípa ohunkóhun kan tí ṣe tèmi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, Olúwa, ìrìbọmi àti ìwẹ̀mọ́ ọ̀tún wá tó mọ́ ṣe fún mi tí gbogbo agbára tó fi jọ ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ ní gbogbo wákàtí bí mọ́mọ́ jùlọ. Ayé mi tìrẹ ní í ṣe láti orí mi dé èékánná ẹsẹ̀ mi, kò sí ọ̀kankan nínú rẹ̀ tí kì í ṣe tìrẹ. Ìdí ni mo sì tẹnu mọ́ pé mo wádìí ayé mi kò sì mọ rí àbí láì béèrè àṣẹ lọ́wọ́ mi ní tipá tìkúùkù. Gbogbo ohunkóhun tó bá rí ayé mi tí yóò fògo fún ẹ, tí ì ṣe fọ́ rẹ, tí ì ṣe ìfẹ́ rẹ, tí gbogbo mọ́ wú wọn dànù, mọ́ fọ́ wọn dànù, àní mọ́ wú wọn dànù, kó mọ́ fa kó sì mọ́ dáná sun wọn. Àní pátápátá ayé mi kó mọ jẹ́ mímọ́ fún ògo àti ìlógo rẹ. Ìyẹn nìkan kọ́, àní kí tó wá mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere tó da, tó lógo, tó tóbi, tó ga, tó lágbára jùlọ, ìtí kò lè gbẹ, tí kò lè di wọn, tí ẹnikẹ́ni ò lè pa, tí kò lè kú láéláé, fún ògo àti ìlógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rin àgbáyé, ibikíbi yòókù tẹ́sẹ̀ mi lè dé àti ibi tẹ́sẹ̀ mi ò lè dé. Bàbá, àní kọ́ wa tó sì ìjọba ọkọ mọ̀ ṣe bọ́ sọ mi lọ́wọ́. Ìtò tó wá dàbí rẹ̀, àní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lójoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé bàbá ọbẹ̀ mi mímọ́, túbọ̀ mọ́ dá mi láre. Jẹ́ kí túbọ̀ dá láre gbà, kí túbọ̀ jẹ́ ìdáláre nínú gbogbo, nínú gbogbo, nígbà gbogbo, níwájú ẹni gbogbo yòówù kó wù kó lè jẹ́, kí mo á mọ̀ pọ̀ ní ẹ̀rí rere tuntun lógo jùlọ. Ohun tó tún dàbí rẹ̀ dẹ̀ ju wípé kí ni oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti tìrìmọ̀ kí tó á mọ rí gbà nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ojoojúmọ́, èyí tí wọ́n sì fi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, nípa rírántí mi sí rere ní òrèdóòrè, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ṣe òun fẹ́ rẹ, kí ẹ̀rí ayọ̀ mi kó wá tún wá lógo ibo sórí lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ayérayé bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo ń béèrè fún ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Ọ̀yá àtọ̀bọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní ọ̀tun lójoojúmọ́ nípa agbára àṣẹ rẹ̀. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ agbára rẹ̀, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ ni, ẹ̀jẹ̀ tí kò nábìlà, tí kò nábìlà, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ ni, ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ọba gbogbo májẹ̀mú tí kò tún sí ìrùbà tuntun àti májẹ̀mú mìíràn tuntun lè borí rẹ̀ mọ́ ni. Ayérayé bàbá, ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, àtúmọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ ní orúkọ Jésù Kristi. Àìní ọ̀tun àtúmọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ ní orúkọ Jésù Kristi. Àìpá bàtà àìkébè tó mọ̀ jẹ́ mọ́ bó jẹ́ mọ́ lọ. Àìní gbogbo àìkébè tó mọ̀ jẹ́ mọ́ bó jẹ́ mọ́ lọ. Bàbá, àní gbogbo tó lè bọ ìjà àwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo yòókù ẹnikẹ́ni yòókù lè mọ ọkọ nípa mi tá àkọ nípa mi àbí tá àtúmọ̀ ọkọ nípa mi. Ọ̀yà kọ́mọdé píparẹ́, kọ́mọdé píparẹ́, àti ẹni tí ń kọ́ àti ẹni tí ń bẹ̀rẹ̀ àti ẹni tí a bẹ̀rẹ̀ lọ́wọ́ àtọwọ́ tí kò àti ohun tí à ń kọ́ àbí tí à ń kọ́ sí yàgbọ́n kọ́mọdé píparẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrè dóòrè lójoojúmọ́ Nàìjíríà àti wọ́n tó wọ́n ṣe àti wọn nípa agbára àtàṣe bá wọn mẹ̀mí máa lágbára jù lógo jùlọ ní gbogbo ọ̀nà. Bàbá, àní gbogbo tí ṣe sínú àtàríkà ìjọba òkè ègún èpè àti májẹ̀mú padà gbogbo àìkú tó wà á ìmọ̀ sí wa lọ nínú àwọn ẹ̀wọ̀n wọn, àní ẹ̀wọ̀n kó tó mọ̀ fún wọn pa bó ṣe fún wọn lọ, àìkú tó mọ̀ jẹ́ àtẹ̀pàtẹ̀ gbogbo sí àtẹ̀kọ́ àní láì àti láíláí àǹfààní àti irú àti gbéga kó mọ̀ ṣe ìṣùwọ̀n débi kí wọ́n náà àǹfààní àti lè gbé gbèsè kí gbèsè kankan. Bàbá, àní tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó àtúbọ̀ ṣe fún ní ọ̀tún ojoojúmọ́ nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ojoojúmọ́ ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ayé rẹ̀ wọ̀ mímọ́. Ó yá ní gbogbo ọ̀nà ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ àní pé tó pé tìrẹ ni mi ń ṣe láti rómi díẹ̀ kan rẹ̀ ṣe mi gbogbo ẹ̀ tìrẹ ní ó ní wọ́n lóní. Ó yá, àní gbogbo tó bá ti wà ní ayé mi tí ò fògo fún ya mo fún àtúntò gbogbo. Ìyẹn ni pé mo ń wádìí kò sì mọ rí ayé mi ní gbogbo ìṣẹ́jú nípa ìwíwá ìwíwá nípa ìṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún lójoojúmọ́ ni. Àní mo wádìí kò sì mọ rí ayé mi pátá dá kò síbi kankan sí Olúwa, àní gbogbo tí èsì fẹ́ tí Olúwa Ọlọ́run nífẹ̀ẹ́ sí tó wà ní ayé mi, kọ́mọdé fàtúgbò ti gbogbo, kọ́mọdé fọ́ọ̀dà kó rẹ̀ ti gbogbo, àti kọ́mọdé fàtúgbò rẹ̀ ti gbogbo, kọ́mọdé fọ́ọ̀dà kó rẹ̀ ti gbogbo ní orúkọ Jésù Kristi. Bí mọ́mọ́ àyíkọ́ mi kò sì mọ̀ ní pátá fún ògùn àti ológo ní gbogbo àyíkọ́ bẹ̀ jẹ́ mọ́fọ́ àti ológo rẹ̀ àyíyẹn ní kọ́kọ́ àyíkọ́ bẹ̀ jẹ́ mọ́fọ́ àti ológo ẹ̀yà tó ayé bá jẹ́ mọ́fọ́ àti ológo ní orúkọ Jésù Kristi. Ní gbogbo jẹ́bi akẹ́tọ́ àmọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́ ìtọ́ka tó tóbi tó lágbára tó dàgbà tó lè tó lè jùmọ̀ àní fún ògùn àti ológo rẹ̀ fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún orílẹ̀ gbogbo, àní fún gbogbo àwùjọ káwùjọ ìwúkọ̀ òwò lè jẹ́ àní fún ògùn àti ológo rẹ̀ àtòrèrè tí mo lè dé ni àtòrèrè tí mo lè dé ni o. Olúwa, ìjọba orúkọ bẹ́ẹ̀ sì bọ́ sọmọ lọ pẹ̀lú orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ojoojúmọ́, àní ọ̀rọ̀ lórí gbogbo wáṣẹ àtúbọ̀ ṣe fún ní ọ̀tun ojoojúmọ́, àní pa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní orúkọ Jésù Kristi. Bàbá mi, àtúbọ̀ dá mi láre jù àti máa lọ, jẹ́ kí mọ́ dàgbà àti máa lọ, kí tó mọ́ dé dáadáa jù látòkè látòkè sẹ́wọ̀n nípa agbára kí mọ́tò mọ̀ dábìlà àti lọ, jẹ́ kí mọ́ dàgbà àti lọ, àyíkí tó mọ̀ pọ̀ ní dàgbà àti lọ lórúkọ Jésù Kristi níwájú gbogbo ènìyàn, àìní gbogbo tí wọ́n máa ṣe, àní pẹ̀lú agbára àti àṣẹ ayé rẹ̀ bàbá mi, àní ìrìbọmi àti ìwé ọ̀tún ló jẹ́ Jésù Kristi ẹ̀yà tó mọ̀ ṣe fún bàbá, àní ó tó mọ̀ mú mi pọ̀ sí nínú rẹ̀, àtúbọ̀ mọ̀ ṣe ìrìbọmi àti ìwé ọ̀tún fún lójoojúmọ́, àní bó ṣe ìrìbọmi àti ìwé ọ̀tún fún lójoojúmọ́ ní orúkọ tí Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn àti ìgbéga àti ológo rẹ̀, ọ̀nà àti ọ̀nà rere rẹ̀ àti tènìyàn, jẹ́ kí tó mọ̀ rí bó ṣe gbà lọ, àkí tó mọ̀ rí bó ṣe gbà lọ, àkí tó mọ̀ rí bó ṣe gbà lọ, kí tó mọ̀ pọ̀ sí ní agbára bó ṣe gbọ́ agbára ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó àkí tó àmọ̀ta yòókù bó ṣe ń pọ̀ sọ, àìní orúkọ Jésù gbàgbọ́, àní ní ọ̀tún ọ̀tún àkótó ọ̀tún ọ̀tún àmọ̀ ìrántí àìrántí àtúkọ̀ àti àmọ̀ láti ìrètí àti má ìrètí lérí àti májẹ̀mú rere nínú ayé pàṣẹ fún fáyé mi lórí àti lọ àìkọ́ tó àmọ̀ láti ṣe bó ṣe lọ nínú ògo tó àti tó àmọ̀ pọ̀ ṣe àìní ọ̀la àti gbéga kí tó àmọ̀ pọ̀ ṣe ẹ̀rí àìmí kó tó àlògùn bó ṣe lọ ògo ìkó sì mọ̀ jẹ́ bó ṣe bàbá ní orúkọ Jésù Kristi. Ìrìbọn àti ìwé mọ́tò lè jẹ́ àṣẹ àti wá lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má fi èyí ṣàwàdà. Wọ́n má gbàgbé wípé kí ni a kọ́ wípé láti ìgbà ayé Jòhánù Onítẹ̀bọmi ní ìjọba ọ̀run ti di ìfagbára wọ̀. Wọ́n kì í ṣe ìjọba ọ̀run nìkan o, ayé gangan ó ti di ìfi agbára gbé. So tó bá ní òògbélé ayé pọ̀ fẹ́ kú, ọ̀hún tán ara rẹ ni o. Nítorí pé kí ni Ọlọ́run rán ọ sínú ayé, Ọlọ́run rán mi sínú ayé fún ìdí kan ni. Number one. Number two, fún àwọn kan ni. Nítorí túmọ̀ sí wípé kí ni ìdí abẹ́ tó lọ́n fi rán mi wá sínú ayé, ìdí abẹ́ tó lọ́n fi rán ọ wá sínú ayé, kálukú a gbọ́dọ̀ rí wípé ìdí yẹn àmójútó àṣìṣàṣe lórí ẹ̀. Ìyẹn náà. Èkejì, àwọn tọ́lọ̀ títorí wọn rán mi wá sínú ayé, àwọn tọ́lọ̀ títorí wọn rán wá sínú ayé, mo gbọ́dọ̀ rí, kálukú a gbọ́dọ̀ rí wípé kí ni ojúṣe rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan orí pé òun ṣe. Ìyẹn kan tó wá kọ́. Ìdí mìíràn tó lọ́n fi dé èbí àti ẹ̀sùn ayé, òun náà ni pé kí ògo àti kó lè mọ jẹ́ jẹ́ láti mọ yìí, láti mọ gbéga, láti mọ mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti mọ gbéga. So gbogbo nǹkan wọ̀nyí, Sátánì ò fẹ́ kó jẹ́ ṣíṣe, àwọn ìjọba òkùnkùn ò fẹ́ kó jẹ́ ṣíṣe. So láì sí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, wọ́n borí rẹ̀, ò ní jẹ́ kó ṣàṣeyọrí. Wọ́n borí mi, ò ní jẹ́ kí n ṣàṣeyọrí. Tí ìbá sì lè ṣàṣeyọrí, àbọ̀ wo ni mo fẹ́ jẹ́ lọ́run? Àbọ̀ wo lo fẹ́ jẹ́ fún Ọlọ́run lókè lọ́run? Kálukú wa, àbọ̀ wo lo fẹ́ jẹ́? Ìdí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ ṣàwàdà. So tó a bá ń gbàdúrà yìí pé béèrè fún ẹ̀mí mímọ́, béèrè fún agbára Ọlọ́run alààyè láti rógòlò, láti ṣe, láti kójọ. Gbọ́ mi, kì í ṣe láti kójọ Kì í ṣe láti dọlọ́lá, láti dọlọ́rọ̀, nítorí kíni? Kó lè bá mọ yẹn fada, kó lè bá mọ kọ́lá, kó lè bá mọ bùgà. No, no. Ó máa gbénu ilé tó dára, ó máa gbénu ńlá, ó máa ralẹ̀, ó máa kọ́ lóòótọ́, ó máa ra mọ́tò tó dára jùlọ lóòótọ́. Ẹ̀tọ́ rẹ ni, nítorí pé kíni? Ọlọ́run gangan fúnra rẹ̀ nínú ògo ló ti ń ṣe gbogbo, nínú ògo ló ti ń ṣọlá. Aṣọ rẹ̀ ògo ni, bàtà rẹ̀ ògo ni, irun rẹ̀ òkìkí ògo ni. Ṣùgbọ́n láti máa mú gbogbo tó ní yẹn, láti máa fi múnú àwọn mìíràn dùn ni o, láti máa fi gba àwọn kan là ni o. Gbogbo tọ́lọ́run bá fún ọ, fún ìgbàlà àwọn mìíràn ni, fún ìdùnnú àwọn mìíràn ni, láti máa fi àwọn mìíràn lóko sí. So, láì jẹ́ pé ọba kún fún iná ẹ̀mí àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè gbọ́, ò lè rí ṣe. Nítorí pé kíni? Tó bá jàjà gba ògo rẹ, rí owó yẹn, rí ọlá, rí ọlọ́dún gbogbo yẹn, Sátánì ò ní jẹ́ kó lò fún lọ́nà tó yẹ kó lò, yóò sì mọ ọkọ̀ jẹ̀bi níwájú Ọlọ́run. So, mò ń sọ gbogbo èyí kó lè bá yé ọ wípé kíni, o gbọ́dọ̀ fi tara gba àdúrà yìí láti béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Tó bá wò wípé kò wúlò fún ọ, èmi ọjà pátá. Ẹ̀bẹ̀ kan tí mò ń bẹ̀ ọ́ lójoojúmọ́, òun náà mo sì tún ń bẹ̀ ọ́, sáà tí mo gbà fẹ́mi, káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè wọ̀dà. Òkun ayé mi tó, ò tí jò tó nínú ayé mi. Ọ̀yá, mo pa àṣẹ níbi ọ̀dà, ọ̀yá, tí gbogbo agbára Ọlọ́run àìlátòkè wá, wàá túbọ̀ kọ́nú mi sí ju tàtẹ̀yìnwá lọ. Wàá túbọ̀ bọ̀ jù lọ́yìn tàtẹ̀yìnwá lọ. Àní mo fẹ́ jálágbá nínú Ọlọ́run pátápátá. Ẹ̀yà kí tó wá jálágbá ní òbòsí jẹ lọ, kí tó wá mọ̀ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lágbára lọ. Ní orúkọ Jésù Kristi, nígbà gbogbo náà gbogbo ìwé ìrántí ayọ̀, ẹ̀yà kábẹ̀tì ní sí kan báyìí látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè látòkè tẹ̀mí wá, ó tí kànú ayé mi tó, bẹ́ẹ̀ ni àní ò mọ jò tó nínú ayé mi ni mo ṣe ké ní orúkọ Jésù, látúbọ̀ kànú mi tí mo ṣe kúnnú mi lọ, látúbọ̀ kànú mi tí mo ṣe kúnnú mi lọ, àní pẹ̀lú gbogbo agbára àtùkà torí tẹ̀mí wá látọ̀dọ̀ Ọlọ́run alààyè rẹ̀, àti gbogbo agbára àtùkà torí tẹ̀mí wá àní látọ̀dọ̀ Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà túbọ̀ kànú mi bó ṣe kúnnú mi lọ, látúbọ̀ jù láì bó ṣe láì bó, látúbọ̀ kànú bó ṣe kúnnú mi, àní látúbọ̀ jù láì bó ṣe ní orúkọ Jésù. Nínú Ọlọ́run yà kí tó wá pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ, àní náà kí tó wá jára bó ṣe agbára lọ, àní mo fẹ́ jára agbára nínú Ọlọ́run pátápátá lákòóso mi kankan, àní mo fẹ́ wọ́n pọ̀ sí agbára lójoojúmọ́ ní òròdìgbò ìṣẹ́jú. Ọ̀yá iná ẹ̀mí rẹ̀ túbọ̀ kùnrin bó ṣe kùnrin lọ, àtúbọ̀ jùlọ bó ṣe lọ, àti gbogbo agbára àtùkà tó tẹ̀ máa, àti gbogbo agbára yàtọ̀ tó bẹ ní kàwọ́ Jésù Kristi, yóò orúkọ Jésù, akitọ́ ọmọ ìjára agbára náà bó ṣe agbára lọ, àti tó mọ pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà ọ̀yá ìwé ìrántí ayọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, láti tẹ̀mí mọ́, látọ̀dọ̀ ẹ̀yà kábẹ̀sì sí kan bẹ́ẹ̀. Ìwé ìrántí ayọ̀ ní orúkọ Jésù Kristi, ẹ̀yà àyíkábẹ̀sì kan bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìláti gbogbo ẹ̀yà kábẹ̀sì láti mọ sí ìwé ìrántí ayọ̀ kàn mí sẹ́, àìláti mọ sí ìwé náà ní orúkọ Jésù, ìdá mi akóni ṣe, ńlábẹ̀sì jóra mi, àti mo ṣe jẹ́ agbára náà bó ṣe agbára tí wọ́n pọ̀ ní agbára bó ṣe pọ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Láì jẹ́ wípé kí ni ọba kún fún iná ẹ̀mí mímọ́. Gbọ́, láì jẹ́ wípé kí ni ọba jálágbára nínú Ọlọ́run alààyè. Kì í wá sí pé kó jálágbára nìkan, àní kó túbọ̀ mọ́ pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Yóò nira kọ́lọ́run tó rántí rẹ̀ ṣe rere o. Tọ́lọ́run bá tó wá rántí rẹ̀ ṣe rere ni pé ó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ̀ gbọ́ àti bọ́ lọ́wọ́ ìdè àbí ogun àwọn ẹni bí yẹn. Iṣẹ́ ló ṣe o, kò sì dá mi lójú pé ó máa bọ́. Àfi kó kún fẹ́mi mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Nítorí pé àwọn wọ̀nyí, wọn ò bẹ̀rù ẹnì kankan, wọn ò tijú ẹnì kankan. Èyí tó fi mú tí wọ́n fi kojú Ọlọ́run gangan, èyí tó fi mú tí wọ́n fi kojú Jésù gangan fúnra rẹ̀, kò tí ì sí wòlíì Ọlọ́run àbí láti ìgbà tọ́lọ́run ti dáyé àti ọ̀run tí wọ́n kojú. Tó bá rí kà, só ò rí gbọ́ ni. Sátánì ó lọ bá Jésù Kristi ó dán wò. Sọ́kọ́ bí kò mẹ́ni tí Jésù ṣe ni, ṣùgbọ́n ó ṣe kí ni? Ó lọ dán wò síbẹ̀ wípé ó ṣeé ṣe kó make rẹ̀. Yẹn pé àwọn wọn ò ṣetán láti fún yàn láyè bíntín láti ṣàṣeyọrí kankan. Mélòó mélòó wá ní èmi, mélòó mélòó ni ìwọ? Ọ gbọ́ tí Jésù ní, ó ní tá a bá ṣe báyìí sí igi tútù, mélòó mélòó wá ní igi gbígbẹ? Èmi àti ẹni gbígbẹ tí Jésù sọ. So ọ̀nà kan ṣoṣo tá a fi lè borí, ọ̀nà kan ṣoṣo tí mo fi lè borí, tó fi lè borí, òun láti kún fún ní ẹ̀mí àtàgbára Ọlọ́run alààyè. Tó bá yọ dédé, tó bá sì yọ náà, wò ó sáà ti mọ̀ gbà fún mi. Tó bá jẹ́ ẹ̀yìn sí lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, màá ṣàlàyé fún ọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, àní ò tí kúnnú mi tó, ò tí jò nínú ayé mi tó. Ó yá, wá túbọ̀ kúnnú mi, wá túbọ̀ jù nínú ayé mi tí gbogbo agbára àti orí tẹ̀mí mi wà.
Tí gbogbo agbára àti àtọ̀run ti bẹ̀ ní kàwé Jésù àtúbọ̀ kọ́ni láti mọ̀ jùlọ ayé mi nínú òkè tó wá jáde bó ti agbára lọ, nínú òkè tó wá pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára ní gbogbo ọ̀nà. Àní ìrántí ayọ̀ láti òkè tẹ̀mí wá yá kábẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere báyìí ní kí bẹ̀rẹ̀ sí ní gbàre àní gbogbo ọ̀nà. Àní láti orí tẹ̀mí àì kábẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, àì kí bẹ̀rẹ̀ sí ní gbà ayé ayọ̀, ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gbà yí padà rere pápátá, àṣùgbọ́n ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí dohun ìtàn ayọ̀, ìtàn àná, àní kò yẹ pé ohun àná ìjẹ́ pé yóò di ẹ̀rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára àtùkà àtòrí tẹ̀mí wá, ọ̀yà kọ́ọ̀dù mi lójijì. Ó tí kọ́ọ̀dù mi tó ní mo ṣe ń ké, ọ̀yà tó kọ́ọ̀dù mi tó àti wá lọ́sẹ̀ àti ọmọ òjò náà yìí pẹ̀lú agbára àtùkà àtòrí tẹ̀mí wá látòkè mọ́, ọ̀yà ní orúkọ Jésù Kristi. Nínú ọlọ́yà kí tó wá jára bó jára lọ, àyìn náà kí tó wá pọ̀ dágbà bó ṣe pọ̀ dágbà, nínú kí tó wá jára bó ṣe dágbà, nínú kí tó wá pọ̀ dágbà bó ṣe pọ̀, ní orúkọ Jésù Kristi. Àyìn látàkùn àtòrí tẹ̀mí àkábẹ̀rẹ̀ rántí mi ṣe rere, àyìn fún òbùkún, fún ìgbéga, fún ìṣèlú gbogbo, ọ̀yà kábẹ̀rẹ̀ rántí mi ṣe rere. Àyìn gbogbo tó ṣe ṣùgbọ́n ayé mi akọ́ wá jowó ìtàn àná, àyìn gbogbo tó ṣùgbọ́n ayé mi àyìn kọ́ wá jowó ìtàn àná, àyìn yẹn pé ṣùgbọ́n ayé mi akọ́ jowó tí ì gbúrò rẹ̀ mọ́, àyìn ṣùgbọ́n ayé mi akọ́ jowó tí ì wá tí mọ́ wá tí ì rí mọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ Ọlọ́run rẹ̀ akọ́lù mi pátápátá lójijì, ẹ̀yà tó mọ̀ jùlọ pátápátá lójijì, tí lókè tó wá jáwọ́ bó ti lágbára, lókè tó wá mọ̀ pọ̀ ní agbára bó ti pọ̀ ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù. Látòrí tẹ̀mí akábẹ̀sí rántí mi sí rere, àyè látòrí tẹ̀mí akábẹ̀sí rántí mi sí rere, àyè látòrí tẹ̀mí Ọlọ́run àyè akábẹ̀sí rántí mi sí rere ní gbogbo ọ̀rọ̀ yẹn. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi àkójọ ohun tí mo wá sí rere mọ́, àyè gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi àkójọ ohun gbàgbé pátá, àyè ṣùgbọ́n ayé mi àkójọ bẹ̀rẹ̀ sí ohun ẹ̀rí tó lógo tó ga jùlọ ní orúkọ Jésù. Ìdí ẹ̀mí akúnnù mi ẹ̀yà mo jùlọ ẹ̀mí akúnnù agbá kí a mọ̀ jẹ́ agbára náà bó ti jẹ́ agbára lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rántí àwọn ọmọ Ísírẹ́lì sí rere, tó sì rántí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaki, bẹ́ẹ̀ ni àní tó gbọ́ igbe wọn, tó sì gbà wọn, tó sì mọ̀ fún wọn. Àkókò tèmi náà tó tí Ọlọ́run láti rántí èmi náà ṣe, tó láti rántí gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ fún rere ní rere fún ayé mi, èyí tó ti bá Abraham, Isaac, Jacob dá àti àwọn ọ̀ràn ìṣáájú nínú àwọn ọ̀ràn mi ọjọ́ pípẹ́ ni, àti tó ti bẹ́ mi gangan dání, kó sì bẹ̀rẹ̀ sí gbọ́, kó sì mọ̀ fún mi yá kí gbogbo tí ṣùgbọ́n ayé mi kó di ohun ìgbàgbé pátápátá. Ìjẹ́ pé ìmọ̀ rántí rẹ̀ láti mọ̀ fi yin Ọlọ́run lógo lójoojúmọ́ wípé kí ni lánàá, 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 ṣùgbọ́n báyìí ló ń bẹ nínú ayé mi, ṣùgbọ́n lónìí èmi ni nínú ògo tó ga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná mi ya kọ́nà mi ya mọ̀ jùlọ ayé mi wá tún pọ̀ sí ní agbára náà jàtúmọ̀ kí tó àmọ́ jálágbá náà lọ jàtúmọ̀ lọ gbogbo aláti gbogbo ọ̀nà láti mi àyíká bẹ̀rẹ̀ sí rántí mi ṣeré gbogbo ṣùgbọ́n ayé mi wà kó wá sí di ohun ìtàn èyí tí mo wá ti mọ̀ tó di pé mo fi pètè pé lánàá, ṣùgbọ́n báyìí ló sì bẹ̀rù ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára àtùkà tó bẹ ya kúrò mi lójijì. Iná Ẹ̀mí Ọlọ́run alààyè, tí gbogbo agbára tó bẹ ya kúrò mi lójijì, tí gbogbo agbára ni àìtọ́ látòkè láti tẹ̀mí àìtọ́ láti wọ Jésù Kristi ya kúrò mi lójijì, ya mọ̀ jù náà ìpòlò agbára tí kò lè gbọ́, tí kò lè gbọ́, tí kò lè fi, tí kò lè fi, tí kò ṣe wò tán sí ẹ ní orúkọ Jésù Kristi. Àyè gbogbo àkí mọ pọ̀ ní agbára Ọlọ́run àyè ní gbogbo àkí mọ jálágbá náà ìdàtúmọ̀ lọ, àyè gbogbo àkí mọ pọ̀ sí ní agbára Ọlọ́run, àyè gbogbo àkí túbọ̀ jálágbá náà ìdàtúmọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Àyè látàkùrọ̀ ní gbogbo ìṣẹ́jọ́ yà kábẹ̀sì rántí mi sí rere látòrí tẹ̀mí mọ́ wa, àyè kábẹ̀sì rántí mi sí rere, àyè gẹ́gẹ́ bí àní Ọlọ́run ṣe àti rántí àwọn ọmọ Ísírẹ́lì sí rere, àyè tí gbé wọn sì gòkè tọ́lọ́run, àyè tọ́lọ́run sílẹ̀ tí wọ́n sì rántí gbogbo májèmọ́ yá látàkùrọ̀ àgbogbo ojú ṣe ìlérí àti májèmọ́ rẹ̀ Ọlọ́run alààyè àyè fún ayé mi fún rere, àyè kọ́bẹ̀sì wá sí mu ṣe, àyè kọ́bẹ̀sì rántí májèmọ́ sọ iná mi akóòlù mi lójijì yà mọ̀ jùlọ ayé mi, àyè látòrí tẹ̀mí àyè kábẹ̀sì rántí gbogbo ojú ṣe ìlérí ayọ̀ àti májèmọ́ ayọ̀, àyè látò fún Abraham, fún Isaac, fún Jacob, àyè fún àwọn ará ṣáájú mi àti èmi gọ́gọ́ ni yà dákò láti mọ̀ wá sí mu ṣe fún mi, àyè látòrí tẹ̀mí akọ́ tí mo wá fún mi ṣe fún mi, yà ìdẹ́ mi akóòlù mi lójijì, ìdẹ́ mi amọ̀ jùlọ ayé mi, ìdẹ́ mi akóòlù mi lójijì, àmọ̀ àní Ọlọ́run kí tó ajá àmọ̀ jẹ́ ní Ọlọ́run kí tó àpò dábọ̀ ìṣòro ní orúkọ Jésù Kristi. Yà bẹ̀rẹ̀ sí rántí mi sí rere látòrí tẹ̀mí mọ́ wa, àyè kí gbogbo tí ṣe ìlérí àti ìlérí àti májẹ̀mú ayọ̀ ni, àyè látòrí Abraham, Isaac, Jacob títí dé àwọn ọ̀rọ̀ ṣáájú mi tó lórí tèmi gẹ́gẹ́ ni, àyè kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi, àyè kó bẹ̀rẹ̀ sí mi lọ padà, àyè kó bẹ̀rẹ̀ sí mi wá sí mi ṣe, àyè kó bẹ̀rẹ̀ sí kí Ọlọ́run kó sí bẹ̀rẹ̀ sí mọ̀ fún mi ní orúkọ Jésù. Ìdẹ́ mi akóòlù mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àní o ò tí kùnú mi tó, o ò tí jòtó nínú ayé mi, ọ̀yá túbọ̀ kùnú látọ̀bọ̀ jùlọ ayé mi pẹ̀lú agbára tí kò ní gbẹ, tí kò ní ojú wọn.
Ní gbogbo ọ̀nà, ọ̀yá kí tó wá jálágbára bó ṣe jálágbára, ní gbogbo ọ̀nà kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ nínú Ọlọ́run alààyè. Ọ̀yá, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, nípa ìrántí rere Ọlọ́run alààyè fún ayé mi, kí tó bọ̀ mọ́ pọ̀ sínú ògo, kí tó bọ̀ mọ́ gbilẹ̀ sínú ògo, kí tó bọ̀ mọ́ ta sínú ògo, kí tó bọ̀ mọ́ jálágbára sínú ògo, àní ní gbogbo ọ̀nà nínú ògo tó ga tí ó lè gbé kí n ti mọ̀ fọ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní túbọ̀ kúnnú mi pátápátá, àní ju bó ṣe kúnnú mi lọ, àtúbọ̀ mọ̀ jùlọ ayé ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lọ, tí kò sí wọ́n tí kò sí ju bó ṣe jù lọ ayé mi ṣe ní ọ̀tún ní ọ̀tún ya àìkí tó bá jára náà bó ṣe lágbára lọ, àìkí tó bá mọ̀ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lọ, àìkí tó bá jára náà bó ṣe lágbára lọ, kí tó bá mọ̀ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lọ ní orúkọ ti Jésù Kristi ṣe Násárẹ́tì. Ọ̀yá ní gbogbo ọ̀nà, ọ̀yá àìnípa ìrántí rere ayọ̀, àìní bá jẹ̀ mọ́ ayọ̀ sí rere tọ́lọ́run àìní ayé mi rẹ̀, ọ̀yá àìní kí tó bá mọ̀ pọ̀ sí ní ògo, àìní ká tó mọ̀ rántí mi ṣe bá ṣe ṣe nínú ògo, ọ̀yá kí tó bá mọ̀ pọ̀ sí nínú ògo, kí tó bá mọ̀ gbilẹ̀ sí àìní gbogbo gba, àìní kí mi tó mọ̀ pọ̀ sí ní ògo ní òrèrè pátá gbogbo, àìní gbogbo akémi mọ̀ gbilẹ̀ sí ní ògo ní òrèrè pátá gbogbo, ní gbogbo àìkémi tó mọ̀ tayọ sí ní ògo ní òrèrè pátá gbogbo, àìní gbogbo rẹ pátá, àìní ní ògo tó àti ọkọ tó bá sí mi pátá, àìní gbogbo ní gbogbo oyún rẹ mi akọ́bẹ̀sẹ̀ mi fún ní ògo tó kàtó rẹ ní orúkọ ti Jésù Kristi. Èyí náà mi mọ́ ya kúrò mi lójijì, ya mọ̀ jù láyé mi ní àtúbọ̀ mọ́ mi pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ, àtúbọ̀ mọ́ mi pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ, ní òtún mọ́ mi pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ, ní orúkọ Jésù Kristi mo gbàdúrà, mo pàṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run alààyè. Ìyá túbọ̀ kúnnú bó ṣe kúnnú mi, àtúbọ̀ jù láyé bó ṣe jù láyé mi lọ. Ní ọ̀tún ní ọ̀tún, ìyá kí tó wá jálágbára ní bó ṣe jálágbára lọ. Àìní ọ̀tún kí tó wá mọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ní gbogbo ọ̀nà, ìyá ju ti àtẹ̀yìnwá lọ. Ní ojoojúmọ́ ní ọ̀tún, bá a ṣe ń tẹ̀síwájú nínú àjọ oṣù yìí, nínú àjọ ọ̀sẹ̀ yìí, kí tó wá jẹ́ àpáta ìdìgbòlù ju àtẹ̀yìnwá lọ. Èyí ní àtàjọ ju àtẹ̀yìnwá lọ, láti mọ kọlù, láti mọ lòlóló, láti mọ jóru téru téru. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù mi àbí ohunkóhun kan sì tèmi, àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára àtúkà torí tẹ̀mí mọ́ wádìí ìtọ́pọ̀ Ọlọ́run rántí mi ṣe rere, àyọ̀gbọ́n ìgbà tẹ̀mí mọ́ pàṣẹ yàtọ̀ kọlù mi ní ojú bó ṣe kọlù mi lọ, àtúbọ̀ jù láyé bó ṣe jù láyé mi lọ, àtúbọ̀ kọlù mi pátá ju bó ṣe kọlù mi lọ, àtúbọ̀ jù láyé pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò sí wòtàn, tí kò sí ayé bó ṣe jù lọ ní orúkọ Jésù Kristi. Ní agbára Ọlọ́run, àìkí tó àmọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àìnídẹ̀mí àìkí tó àmọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àìkí tó àmọ́ pẹ́jẹ́ agbára náà bó ṣe lágbára lọ, àìkí tó àmọ́ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lọ, àìkí tó àmọ́ jẹ́ agbára náà bó ṣe lágbára ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àkìtú àtiwá, àkìtú ajára, àkìtú ajá àpáta ìdìbò ìlú àtàjọ ìlànà lọ. Àìbí o ṣe tẹ̀síwájú nínú àjọ ṣẹ́yìn, àìbí o ṣe tẹ̀síwájú nínú àjọ oṣù yìí, àìbí o ṣe tẹ̀síwájú nínú àjọ ayé mọ́dá, àìní ọ̀tún kí tó ajá, kí tó ajá àpáta ìdìbò ìlú àtàjọ ìlú pátá nínú bó ṣe lọ, àìkí tó ajá àpáta ìdìbò ìlú àtàjọ ìlú àtàjọ lọ. Ó ní orúkọ Jésù Kristi, àìní láti mọ kọlù, àìní láti mọ lòlóló, láti mọ jòrò tó ìjẹ́ pé èké tó bá kọlù àbí ohunkóhun kan ṣe, tó bá kọlù ohunkóhun kan ṣe tèmi ṣe, àìkọ́ mọ fọ́tún láì ní àṣọ kankan. Èyí náà ìmọ̀ra àkọlù mi lójijì, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi lójijì, kọlù mi lójijì, àmọ̀ jùlọ ẹni tó pa àrẹ Ọlọ́run rántí mi ṣe rere, ó sì gbogbo àtẹ̀mí, kúnnù mi lójijì, àmọ̀ jùlọ, kí tó àmọ́ tún àmọ́ pọ̀ sí ní agbára bó ti kọ́ lágbára, kí tó wá jẹ́ pàdé òbí sọ̀rọ̀, àìkí tó já pàtàkì mi láti ọjọ́ bó jẹ́ lọ, àì láti mọ kọlù, láti mọ jòrò tó tó ìjẹ́ pé kí tó wá dúró mi, àdé àmọ́ fọ́ tútù, àyẹ̀mú tó bá kọ́ àkókò ṣe bá àmọ́ fọ́ tútù láì ní aṣọ kankan ní orúkọ Jésù Kristi. Ní ẹ̀bẹ̀ ya kúnnù mi lójijì, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi lójijì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Má gbàgbé o, tó bá sá ti rí pé àdúrà yìí o kò ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ, wọ́n sá ti mọ̀ gbà fèmí. Mò ń bẹ̀ ọ́ ni, mọ̀ gbà fèmí. Ó ní nǹkan ṣe pẹ̀lú ayé tèmi púpọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Títí láì yóò sì mọ ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀mí. Ìdí tó jẹ́ pé ní gbogbo ìgbà èmi ó sì tún mọ̀ béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àtagbára yẹn. Èyí lè ṣe mi àti mọ̀ béèrè fún. Ọgbọ́n tó wí ni, àní títí táyé yóò fi kún ló wí. Ó ní ọjọ́ àwẹ̀ dópin, kò sọ pé ọjọ́ àdúrà dópin, kò sọ pé ọjọ́ agbára gbígbà dópin, kò sọ pé ọjọ́ gbígbà ìmọ̀ dópin. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mò ń tẹnu mọ́, o ò kúnnú ayé mi tó, o ò jò tó nínú ayé mi. Ìtòkú tó bá kúnnú ayé mi tó ni ayé mi ó ti kọjá ibi tí mo wà yìí. Tó bá jòlú ayé mi dáadáa ni ayé mi ó ti kọjá ibi tí mo wà yìí. Èyí ti pọ̀ ní agbára Ọlọ́run jù báyìí lọ, èyí ti jẹ́ agbára Ọlọ́run jù báyìí lọ. Ìdí mo ṣe ń tẹnu mọ́, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ìwọ dà?
Tí gbogbo agbára àtúkà tó ní ẹ̀yà túbọ̀ kúrò bó ṣe kúrò mi lọ. Wàá túbọ̀ jù láyé bó ṣe jù láyé mi lọ. Wàá túbọ̀ kúrò bó ṣe kúrò mi lọ. Wàá túbọ̀ jù láyé pẹ̀lú agbára tí kò lè gbé tó lójú wọn. Ọ̀yá ní ọ̀tún ní ọ̀tún, kí tó máa jẹ́ agbára náà bó ṣe jẹ́ agbára àti wá lọ. Kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ní gbogbo ọ̀nà. Ọ̀yá, kí tó máa jẹ́ ẹ̀rù tó gbé ẹ̀rù mi jìnnìjìnnì, tó gbé jìnnì mi jẹ́ pé ẹnikẹ́ni agbára bí ìjọba kí wọ́n yóò kó wù. Àní kì yóò ṣe láti mọ jẹ́ ìyọlọ́dọ̀ àbí ní àbíjọba àbíjọba fún mi. Èké tó bá dánwò sẹ́, àmọ́ ọ̀rọ̀ àmọ́ ṣègbè nípa ìmọ̀ ìtẹ̀tẹ̀rẹ̀ rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run alààyè, ìwọ dà? Ó tí kúnnú ayé mi tó. Bẹ́ẹ̀ ni ó tí mọ̀ jọ̀tọ̀ nínú ayé mi ni. Bẹ́ẹ̀ ni ayé mi ò tí pọ̀ tó ní agbára Ọlọ́run alààyè. Èmi ò tí jẹ́ agbára tó nínú Ọlọ́run alààyè. Ìdí tó yẹ pé ayé mi sì tó wà bí oṣù àyè tó yẹ pé àṣùpá kan tó wà ní ayé mi. Mo sì ń pariwo, mo sì ń tẹnu mọ́ iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ìwọ dà? Àìní orúkọ Jésù Kristi àti gbogbo agbára tó ti máa ya kúnnú mi lójijì. Ya mọ̀ jù ní ayé mi lójijì. Ya kúnnú mi lójijì. Ya mọ̀ jù ní ayé mi pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ ni, èyí tí kò lójú wọn, tí kò náà fi, tí kò náà fi jọ ni, èyí tí kò sí owó tán. Ya nínú Ọlọ́run kí tó wá jára bó ti lágbára lọ. Nínú Ọlọ́run kí tó wá pọ̀ ní agbára bó ti pọ̀ lọ. Nínú Ọlọ́run kí tó wá jára bó ti lágbára. Nínú Ọlọ́run kí tó wá pọ̀ ní agbára bó ti pọ̀ lọ. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá pátápátá kí tó wá di ẹ̀rù ńlá àti jìjìrì ńlá. Àní bó ṣe tẹ̀síwájú nínú àjọ yẹn pátápátá. Àní fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ ẹ̀rù tó ń gbé ẹ̀rù mi, jìnnìjìnnì yòówù tó ń gbé gbogbo jìnnìjìnnì pé gbogbo mi. Ìjẹ́ pé àní kì yóò ṣí ìjọba àtàgbà àbí ìgbìmọ̀ àbí ìgò kóra jọ kọ̀ọ̀kan. Ìjọba jẹ́ ìyọnu àbí ní àbí tiwa àbí jìnnà àtakò fún mi. Ìjẹ́ pé ìkẹ́ tó bá dàn wò sí àní àmọ́ ọ̀rọ̀ àmọ́ ṣègbè nípa ìmọ̀ràn tẹ̀lé àmọ́ gbé dànù tí gbogbo tí gbogbo. Ó àìmọ̀ mú ẹ̀jẹ̀ dàbí orí ọ̀tí wájú ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ya kó mi lójijì, ya mọ̀ jù láyé mi lójijì, ya kó mi lójijì, mọ̀ jù pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ tí kò dojú wọn. Ya nínú ẹ̀kẹ́ tó àmọ̀ pọ̀ sí ní agbára bó ti pọ̀ lọ. Ẹ̀ kí wọ́n jẹ́ agbára nínú ọ̀rọ̀ bó ti agbára ní orúkọ Jésù lẹ́gbẹ̀ẹ́ kúnnù mi, ya mọ̀ jù lẹ́gbẹ̀ẹ́ kúnnù mi, ya mọ̀ jù láyé mi ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olórin yẹn kọrin, èmi ológo rè, Olúwa gbògo mi fún mi. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fọ́mọ wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fára wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fọ́kọ wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fáya wọn. Ọlọ́run, èmi ológo rè, Olúwa gbògo mi fún mi. Gbọ́, tó bá kún fún Ẹ̀mí Mímọ́, tí Ẹ̀mí Mímọ́ bá mọ̀ jù nínú ayé rẹ, tó bá jálágbára nínú Ọlọ́run rẹ, tó bá mọ̀ pọ̀ sí ní agbára Ọlọ́run lójoojúmọ́, o lè rógo yẹn gbà. Ọ sọ pé mo ṣépè, ìwọ ló mọ̀. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú pé ní tant pis, ça là, c'est pas èpè. Òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Àwọn tí wọ́n ń ṣìkà, tí wọ́n ń gbògo rẹ fẹ́lòmíràn, ó ti mọ̀ pé wọ́n jù ọ́ lọ níjẹ́bẹ̀ ni. Wọ́n lágbára jù ọ́ lọ níjẹ́bẹ̀. So ọ̀nà kan ṣoṣo tó ti lè, tí wọ́n náà fi lè jálágbára láti gbògo rẹ padà, òun náà ni kó kún fún iná Ẹ̀mí Mímọ́. Òun náà ni pé kó jálágbára ní Ọlọ́run rẹ. Òun náà ni kí iná Ẹ̀mí Mímọ́ jù nínú ayé rẹ. Tọ́lọ́run bá gbògo rẹ padà fún ọ, níwọ̀n bá tó bá kún fún Ẹ̀mí Mímọ́, tó bá jálágbára ní Ọlọ́run, tí iná Ẹ̀mí bá mọ jù nínú ayé rẹ, tó bá mọ pọ̀ sí ní ọ̀tún nínú Ẹ̀mí Mímọ́, wọ́n tún padà gbà padà. Tó bá yọ dédé, tó bá wá yọ ńgbà náà, kò láti mọ gbà fẹ́mi fọ̀rọ̀ lẹ̀. Nígbà tó bá jẹ́ yìí sìn lẹ́yìn ilégbèé, a mọ̀ sọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ò tí kúnnú mi tó, bẹ́ẹ̀ ni ò tí mọ jọ̀tọ̀ nínú ayé mi. Tí gbogbo agbára àti òkè àtorí tẹ̀mí mọ́ wá, àní tí gbogbo agbára àyàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni, ẹ̀yà wá túbọ̀ kúnnú mi, wá túbọ̀ jù pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lójú wọn. Nínú Ọlọ́run kí tó wá jára bó ṣe jára agbára lọ. Nínú Ọlọ́run kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára, gbogbo tí ṣògo mi kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Wo eléyìí kì í sọ̀rọ̀ pé Ọlọ́run gbogbo mi, àní gbogbo tí ṣògo mi kó bẹ̀rẹ̀ sí, tó bá ti pọ̀ ní agbára, ọwọ́ gangan fúnra ẹ̀, ó gba gbogbo àwọn ògo rẹ̀ padà. Dáfídì lọ gba gbogbo tí wọ́n jí lọ nínú ayé rẹ̀ padà tó pé kí ó kún fún agbára Ọlọ́run alààyè. Ọlọ́run ló gbà fún òun gangan ló gbà nǹkan tó pé Ọlọ́run ti fi agbára ti gbà padà fún. Mósè, Ọlọ́run ti fi agbára fún láti lọ kó àwọn Mósè jáde. Jẹ́ kí rẹ̀ kó ṣe, àní yà kọ́nù mi lójú iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Yà mọ̀ jù ní ayé mi, gbogbo agbára àtùkà tó tẹ̀mí wá àti agbára ayé àtọ̀run tó bẹ ní káwọ́ Jésù Kristi ni. Nínú ọ̀kí tó wá jára bó ti lágbára, nínú ọ̀kí tó wá pọ̀ ní agbára bó ti gbára, kí mo ti pọ̀ ní agbára lọ. Ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, gbogbo tí ṣe ògo mi kó bẹ̀ sí di gbà fún ọ pátá. Gbogbo tí ṣe ògo mi kó bẹ̀ sí mi lọ́pọ̀ pátá. Gbogbo tí ṣe ògo lọ́jọ́ pípẹ́ mi, ó yá, àìkọ́ bẹ̀ sí di agbára fún mi tèrètèrè. Tẹ́ má ògo àwọn ará ìgbà tí kí wọ́n lò tí wọn ò rí lò tí sara àwọn nínú àwọn ìran mi tí wọ́n ti kú ni, tí sara àwọn ogún mi ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí wà ní, tí gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi ni mo ké ọ̀yá ní orúkọ Jésù Kristi, ya kóòlù mi lójijì, ya mọ̀ jù pẹ̀lú agbára tí kò dẹ̀ bẹ́ẹ̀ tí kò lójúmọ́, ya kóòlù mi lójijì, ya mọ̀ jù pẹ̀lú agbára tó ga tó tóbi tó láfi tó láfi jẹsẹ̀ ní orúkọ Jésù Kristi. Ya inú Ọlọ́run àyè kí tó wá jára bó ṣe dágbára náà, nínú kí tó wá pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára, nínú kí tó wá jára bó ṣe dágbára, nínú kí tó wá pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣògo mi ọ̀yá kò dìgbà fún bàtà láti kò síbi kankan, àti gbogbo tí ṣògo mi akọ́bẹ̀ sí dìgbà fún alákòóso mi kan, gbogbo tí ṣògo kọ́bẹ̀ tí lọ nípa agbára àṣẹ rẹ̀ lákòóso mi kan sẹ́, àti gbogbo tí ṣe ògo àti ẹ̀tọ́ mi padà àti kúrò nígbà akọ́bẹ̀ tí nípa fìtẹ̀lẹ̀ tẹ̀lé orúkọ sọ tẹ mọ́ ògo àwọn ará ìgbà tó yẹ kí wọ́n lò dúró tí wọ́n lò tó kúrò ní, tẹ mọ́ gbogbo ẹ̀tọ́ àwọn ará ìgbà tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kúrò ní, àti tẹ mọ́ gbogbo oríire tó yẹ kí wọ́n gbèsè tí wọ́n gbèsè tí wọ́n fi kúrò ní orúkọ tí akọ́bẹ̀ tí gbà fìtẹ̀lẹ̀ ní orúkọ tí Jésù Kristi. Èyí náà mímọ́ àkọ́nù rere ya mọ̀ jùlọ ti gbogbo agbára tí kò lè gbẹ tí kò lè gbẹ láti ọ̀run láti orí kẹmí ní orúkọ Jésù Kristi. Ya ní ọ̀rọ̀ tún kí tó pọ̀ dágbọ́n náà sọ̀rọ̀ àìní kí tó máa jágbá ní owó tí dágbá náà lọ, gbogbo tí ògùn kọ́ ìdìbò fún ọ̀sùn fún nípa bàtà ṣe nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti àtàgbára kọ̀bọ̀ jílò fún mi àìláìmúni àkàndá ní ewu kan ní orúkọ Jésù Kristi. Ilé mi akóni mi lójijì, ya mọ̀ jùlọ ayé mi lójijì gbogbo agbára àṣẹ Ọlọ́run àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àmọ́ léra wa láré náà ni aago ń lé mi láré, èmi náà sì gbọ́dọ̀ mọ sáré ṣeun gbogbo nítorí àkókò. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára torí tẹ̀mí mọ́ wa, ọ̀yà mọ̀ jònú ayé mi, mọ̀ kọ́ọ̀nù mi kò sì mọ̀ jò pẹ̀lú agbára tí kò lè gbẹ tí kò lódì wọn pátápátá ní gbogbo ọ̀rọ̀ kí tó máa jẹ́ lágbára bó ṣe jẹ́ lágbára náà lọ, pátápátá ní gbogbo ọ̀rọ̀ kí tó máa pọ̀ sí lágbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ọ̀yà ìkórè ayọ̀ tó ga tó tayọ tó lè gbé tó lójú wọn, ìkórè ayọ̀ tó borí ìtófòpọ̀pọ̀ ògo, ọlá, wúrà, fàdákà, àtọrọ̀ àtòrí gbogbo pátá tó bẹ̀ jẹ́ kò ṣẹlẹ̀ pẹ̀lú pé àmọye gba àwọn ènìyàn wọ́n mọ ìjàfàánú rẹ̀, àyè ó sì mọ ìgbà ìpàdé rere. Ògo tí wọ́n yọ gbẹnikẹ́ láti ronú rẹ̀ mi àní àyè ó sì bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ orin tí àyè gbẹnikẹ́ láti mọ ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ sí gbà mí gbogbo rere mi àti oyún rere mi pátá nínú àyàtọ̀ afẹ́ gbogbo ọbẹ̀ sí wá sí mo sì bẹ̀rẹ̀ sí fún nípa agbára tàṣọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run alààyè látòkè látòkè bá ya kúrò mi lójijì, tí gbogbo agbára àti òkè wa àti gbogbo agbára àti òkè bẹ̀rẹ̀ káwọn ya kúrò mi, ya kọ́ mọ̀ jùpọ̀ agbára tí kò lè gbé tó lójú tó kàbí tó kàbí jẹ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún jàtúmọ̀ ya kí tó wá jára wa ní òbòsí lágbára náà, ní ọ̀tún kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára, ní ọ̀tún kí tó wá jára náà bó ṣe lágbára náà, ní ọ̀tún kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára, ní ọ̀tún kí tó wá jára agbára ní ọ̀nà bó ṣe lágbára, ní ọ̀tún kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní orúkọ Jésù Kristi. Ya àní gbogbo tí ṣe kórè ayọ̀ èyí tó fọ́pọ̀pọ̀ ògo, ọlá, ẹwà, ìbùkún àti gbẹ̀gà àti wúrà, fàdákà tó rí nípa gbogbo látòkè látòkè ya kọ́bẹ̀ ti go fún mi lábẹ́ ní àìní tó àyìnṣẹ́kọ̀ àdàkọ̀ tó bẹ̀ jẹ́ kò sí ẹ̀sìgbà ìjẹ́ pé kí ni àmọye gbà àwọn èèyàn náà gba àwọn ènìyàn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé àdìwọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, èyí táyé wọ́n sì mọ̀ gbà yípa rere, àdìwọ́n sì mọ̀ pọ̀ ní ògo Ọlọ́run alẹ̀, àdìwọ́n mọ̀ pọ̀ ní ayọ̀ ayé wọn sì mọ̀ gbà yípa, àdìwọ́n sì mọ̀ láti mọ̀ gbórúkọ Ọlọ́run nígbà gbogbo lójú gbogbo ní orúkọ Jésù. Ìyá pé àìní ògo tẹ́nìkan ò rí lòdì nínú mi, ògo tẹ́nìkan ò fà ìgbà tí mo fà ìgbà láti mọ rí tẹ́nìkan mi, èké ògo tẹ́nìkan ò ráyè láti rí àní tẹ̀bẹ̀ àdìwọ́n bẹ̀ sí dúró fún mi, àìkó bẹ̀ sí dúró fún mi, àìkó bẹ̀ sí dúró fún mi, àìkó bẹ̀ sí dúró fún mi, àìnínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìfọkànbalẹ̀ àní pẹ̀lú agbára àtàṣe ẹ̀kọ́ bẹ̀ sí dúró fún mi, àìkó bẹ̀ sí dúró fún mi, àní gbogbo orí mi àkọ́ bẹ̀ sí bí fún mi pàtẹ, àní gbogbo rẹ̀ kọ́ bẹ̀ sí wá fún mi akẹ́dá ni, àní gbogbo orí rẹ̀ kọ́ bẹ̀ sí dúró fún mi láti mọ̀ ṣe pẹ̀lú agbára àtàṣe ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mi máa gbọ́ ya kó mi lójijì, ya mọ̀ jùlọ yìí mi lójijì ní ọ̀tún ní ọ̀tún, ya kí n tó ọmọ jẹ́ agbára náà bó ṣe agbára kí tó àmọ̀ pọ̀ sí agbára bó ṣe pọ̀ náà lórúkọ Jésù. Orí orí àtúkọ̀ rẹ̀ kí tó tó kún fún ọ̀gbọ̀n kó bẹ̀ sí kó fún mi agbára fún mi ní àyè tó àsìkò tó bẹ̀ jẹ́ àìkò sí láti gbà. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi náà ń ké gẹ́gẹ́ bí àwọn ọmọọṣẹ́ ṣe ké, wọ́n gbin, wọ́n ké ìjọ pé ìyà yìí àti ìdààmú yẹn ti pọ̀, ṣùgbọ́n ayé wọn yẹn ó ti sú wọn. Ọlọ́run, ṣùgbọ́n ayé tèmi náà ti sú èmi. Ó tọ́ba bóyá tiẹ̀ ò tí ì sú ọ. Sunday lórúkọ mi, Ọládélé, máa sọ pé ṣùgbọ́n ayé Sunday Ọládélé ti sú. Ọlọ́run, ó yá rántí rẹ̀ sí rere, gbọ́ igbe rẹ̀ gẹ́gẹ́ bó ti gbọ́ tàwọn ọmọ Ísírẹ́lì. Ó kọ́ mi ní kọ́mọ́dá yẹn sọ pé kó dákọ̀ ara rẹ̀ o. Ọ̀n pé Jésù náà sọ ní fọ́ọ̀mù kejì gẹ́gẹ́ bí ara rẹ̀, ọ̀rọ̀ náà tún fìdí rẹ̀ múlẹ̀, fọ́ọ̀mù kejì gẹ́gẹ́ bí ara rẹ̀. So ó yẹ kó fìfẹ́ hàn sí mi pọ̀ fẹ́ràn mi lótìtọ́ àti lódodo. Kò mọ́ gbàdúrà ìfúnra ẹ̀kọ́ kan mọ́ gbà fẹ́mi nìkan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, ìwọ ní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú. Àkókò tó láti rántí èmi náà ṣe rere gẹ́gẹ́ bó ṣe rántí àwọn ọmọ Ísírẹ́lì ṣe rere àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú tó ti dá pẹ̀lú Abraham, Isaac àti Jacob pẹ̀lú wọn. Bàbá, ṣùgbọ́n ayé mi tó gẹ́, èyí tí mo ṣe ní ṣùgbọ́n ayé mi tó gẹ́, Èyí gbogbo tí ṣùgbọ́n ayé mi fi mí ṣe ó tó gẹ́. Ó yá, mo béèrè fún agbára rẹ̀, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, mo béèrè fún àṣẹ rẹ̀, mo béèrè fún òrè rẹ̀, mo béèrè fún májẹ̀mú rẹ̀, mo béèrè fún ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé ga jù gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Yá fi dì mí ní àmúrẹ́ pátápátá. Ó Olúwa, àní rántí mi ṣe rẹ̀, yá fi dì mí ní àmúrẹ́ pátápátá ní gbogbo, yá fi dì mí ní àmúrẹ́ pátápátá láì àti láíláí ní gbogbo ọjọ́ ayé pátápátá gbogbo. Yá kí n jẹun àríṣà fáwọn ìdìbò ẹni búburú àwọn ẹni kọ̀ọ̀kan ní gbogbo ọjọ́ ayé mi àti èmi àtúgbò ṣe mi, àní káàdì akíyọlọ́nà akíní akígbókúta akíndínà akítàkò lójú ọ̀nà ṣe rere ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ jálá ṣeré ayọ̀, ẹni ìgbéga, ẹni ìbùkún, ẹni olóríire nígbà gbogbo, ẹni tí àwọn yóò mọ yọ̀ fún rere ní ojoojúmọ́ láìsí mi láṣàrẹ ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ pọ̀ ní ẹ̀rí tó lógo tó ga tuntun tóbi jọ ní tuntun tuntun lójoojúmọ́, kó ògo yìí kó tó mọ jẹ́ tẹ̀ bó jẹ́ tẹ̀rẹ̀ nínú ayé mi, kí wá jẹ́ tí gbogbo yóò mọ bá yọ̀, tí wọ́n mọ rí tí wọ́n forúkọ tuntun, orúkọ rẹ̀ tó dáa tó lógo jùlọ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá àgbàlagbà ọ̀ṣẹ̀, ìwọ Ọlọ́run àwímọ̀yẹ onímájẹ̀mú ayọ̀, ó yá, àrígbọ́ ìgbé àti ẹ̀bẹ̀ mi, rántí gbogbo tí ṣe àti májẹ̀mú ayọ̀ rẹ wípé àríkí kẹ́kọ̀ọ́ ìwọ sì gbọ́ tèmi, ẹ̀jẹ̀ òkè òwúrọ̀ àti gbọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ kòkòrò àti gbà ní orúkọ Jésù. Ayé mi ké pẹ̀lú àkọ́kọ́ bàbá mi mọ́, ó yá, àgẹ́gẹ́ bó ti gbọ́ ta mọ́ ṣẹ́yà gbọ́ tèmi náà. Yá, mo béèrè fún àní agbára rẹ, mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún àṣẹ rẹ, mo béèrè fún àní ọ̀rọ̀ rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ, mo béèrè fún májẹ̀ ire rẹ, mo béèrè fún májẹ̀mú rẹ, mo béèrè fún àní ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé gbogbo orúkọ lọ, àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Yá, mo fi dì mí ní àmúlẹ̀ agbára pátá. Ọlọ́run ọ̀run, yóò orúkọ Jésù Kristi, àní rántí gbogbo tí ṣe májẹ̀mú rẹ. Olúwa, àní gbọ́ ìgbé àti ẹ̀bẹ̀ mi, àní rántí gbogbo tí májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac, Jacob àti gbogbo àwọn àyìnbá tó ti báyìí mi gẹ́gẹ́ pé ìrora fàdí wọn kì í ṣe fún mi. Ó yá, àní dì mí ní àmúlẹ̀ agbára pátá tí gbogbo apá tó fi jọ́ lọ́rùn. Olúwa, rántí mi ṣe rere, gbọ́ ìgbé àti ẹ̀bẹ̀ mi. Ó ló bá gbàgẹ́ bó ṣe bá mọ́ṣẹ́ mọ̀ fún mi ní orúkọ Jésù. Ó yá, dì mí ní àmúlẹ̀ agbára pátá jọ tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi ní gbogbo ọjọ́ ayé mi pátá àti gbogbo agbára tó fi jọ́ akínmọ́jọ́ ohun àríṣà fún àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹnìkan inú kọ̀ọ̀kan sẹ́tàlá tàbí kéré gbogbo àìní gbogbo ọjọ́ ayé mi. Ó yá, àní kí mọ̀ jẹ́ àkìyọlọ àti ibi àti gbogbo ṣe mi kí mọ̀ jẹ́ àkìyọlọ àkìní àkìgbókúta àkìní àkìtakò àkìlọ́wọ́ àkìlọ́wọ́ àkìṣe níbi àìní fún rere yóò orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àìní gbogbo àkìmọ̀ jẹ́ aláṣẹ̀rí ayọ̀, ẹni tó pọ̀ níbi àdìbòkun ní òrèrè gbogbo ojoojúmọ́, àyè tó ń gba ẹni tó ń gba ìbùkún ìgbà ojoojúmọ́, ẹni tó pọ̀ ní èrè tó lógo ojoojúmọ́, ẹni tí gbogbo yọmọ yọ̀ fún ní ire nígbà gbogbo fún àṣírí oríire gbogbo gbéga àti ológo àṣọ àní ìgbéga tuntun, gbégo tuntun àti oríire tuntun lójoojúmọ́ ìtòlógo tó ga jùlọ ní orúkọ Jésù. Àní gbogbo ọjọ́ àbí àìkí mọ jẹ́ ẹlẹ́rìí ògo tó ga tuntun jùlọ láti mọ yìnyín láti mọ ọkọ tuntun mọ ní gbogbo yẹmi àìkí jẹ tí mo fi orúkọ tuntun rere tó ga tó lógo jùlọ pè lójoojúmọ́ láti mẹsẹ̀ bàbá àyà jìbì ní àmúlẹ̀ agbára pátá gbogbo tó jùlọ. Ọlọ́run, àyà jìbì ní àmúlẹ̀ agbára tó jùlọ. Àìrẹ́ tí gbogbo tó ṣe lè rí àti májẹ̀mú rẹ̀ lórí ayé mi, arọ́sì mi ṣe akọ́ jìbì ní àmúlẹ̀ agbára pátá gbogbo tó jùlọ. Ògo ìkóso mọ́jà bójẹ́ tẹ òṣì bá wọn tó wọn gbàdúrà. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mọ̀ fún mi gẹ́gẹ́ bó ṣe mọ̀ fáwọn ọmọ Ísírẹ́lì. Rántí mi ṣe rere, rántí gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ èyí tó ti bá ayé mi dá, èyí tó ti bá Abraham, Isaac àti Jacob dá ní rere ni. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, Ọlọ́run, kó dópin, nítorí pé èyí tí mo ṣe ní ṣùgbọ́n ayé mi tó, ojú pípọ́n tí ṣùgbọ́n ayé mi pọ́n mi ó tó. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, yá kí gbogbo ẹ̀ kó dó pàbàtà. Rántí mi ṣe rere, rántí gbogbo ìlérí àti májẹ̀mú máa fún mi gẹ́gẹ́ bó ṣe mọ̀ fáwọn ọmọ Ísírẹ́lì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, wo ibi tí mo ṣe ní ṣùgbọ́n ayé mi tó gẹ̀, àní wo èyí tí mo ṣe ní ṣùgbọ́n ayé mi tó gẹ̀, mo ní wo èyí tí ṣùgbọ́n ayé mi pa mi lójú tó gẹ̀ ni mo ṣe ké o. Bàbá, ìwọ tó gbọ́ tí àwọn ọmọ tó gbọ́ ìgbà àwọn ọmọ Ísírẹ́lì ni, àyè tó sì rántí wọn sí rere, èyí tó rántí gbogbo májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob ni. Olúwa, rántí èmi náà sí rere, rántí gbogbo tí ṣe rere àti májẹ̀mú rẹ̀ ni, àní pẹ̀lú Abraham, Jacob àti Isaac rẹ̀ fún ayé pẹ̀lú Isaac fún ayé mi sẹ́. Bàbá, lórúkọ yà súre sínú ayé mi, àyà súre sínú ayé mi, yà sọ̀rọ̀ Agbára sún ayé mi, wọ́n súre sún ayé mi, ó yá sọ̀rọ̀ agbára sún ayé mi. Àìrẹ́tì gbogbo ìlérí àti májẹ̀mú tí wọ́n ti bá ayé mi gẹ́gẹ́ fúnra mi. Olúwa súre sún ayé mi, sọ̀rọ̀ agbára sún ayé mi, ó yá súre sún ayé mi. Àtọ̀gbà àní gbogbo tí sọ̀sùgbà ayé mi yá pátá, àní kò di àwátì. Àní gbogbo tí sọ̀sùgbà ayé mi yá kó di ohun ìtàn. Àní gbogbo tí sọ̀sùgbà ayé mi àní kó di àfihàn egun fi sọ. Àní gbogbo tí sọ̀sùgbà ayé mi bàbá ní orúkọ Jésù kó di ohun tí ìwà tí ní rí mọ́ṣẹ́. Bàbá àyíta mi kò gbà yí padà rere ṣẹ, àyíta mi kò nípa ìbọn bá ṣe rere. Èyí tí ṣùgbọ́n ayé mi pa mi lójú ẹ̀ àní ó tó gẹ̀. Èyí tí ṣùgbọ́n ayé mi àyí tó dá mi lójú ẹ̀ ó tó gẹ̀. Bàbá ya súre sọ sọ̀rọ̀ agbára sọ ayé mi. Ẹ̀yà gbogbo tí ṣùgbọ́n yẹ kó di ohun àwátì. Àyí gbogbo tí ṣùgbọ́n yẹ kó di ohun bàtà. Àyí gbogbo tí ṣẹ̀gẹ̀ tí èmi kẹ́mi yẹ kó di ohun bàtà ní orúkọ ṣe ìgbọ́n tó rí kọ́ bẹ̀rẹ̀ ayé mi wá súre sọ agbára sọ ayé mi. Láti gbogbo ìṣẹ̀lẹ̀ tí májèmú ẹ̀ fáyé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tí ìwọ kò bá rántí mi ṣe rere kó o súre fún mi, kó o sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, ta ni yóò tó rántí mi ṣe rere tí ó súre fún mi tí ó gbà mí? Èmi kò mẹ́ni kankan bí kò ṣe wọ. Èèmọ̀ bóyá wọ̀ lẹ́lòmí o, ṣùgbọ́n èmi ò mọ̀ ń sọ nípa tèmi. Tó bá yẹ pé bákan náà náà ní lọ́dọ̀ tiẹ̀ náà, ẹ jẹ́ pé kí ni fi ìgboyà àti ìgbàgbọ́ tó ga tó tóbi jọ fi wí jáde. Kọjú sí Ọlọ́run. Ọlọ́run, èmi ò mẹ́ni kankan tí mo mọ̀, tí mo gbé, tí mo gbẹ́kẹ̀ lẹ́yìn rẹ tó lè súre fún mi, tó lè rántí mi ṣe rere, tí ó sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, tí ayé mi ó sì gba ìpadà rere ọ̀tun, tábẹ̀ sì fi orúkọ rẹ tó dáa jùlọ pè mí. Ìdí mo ṣe ké látòrí tèmi máa bójú wo rẹ̀ látòkè wá, súre sínú ayé mi, rántí mi ṣe rere, rántí gbogbo tí ń ṣe rere àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac, Jacob àti fún ayé tèmi gangan àti fún àwọn ọ̀ràn ìṣáájú mi pátápátá gbogbo. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ nípa sínú ayé mi, ìgbà ọ̀tun rere kó bẹ̀rẹ̀ ní ayé mi, ìta mi kó gba ìpadà rere, kábẹ̀rẹ̀ sí fi orúkọ rere tó lógo tó dáa jùlọ, kábẹ̀rẹ̀ sí fi pè mí mọ́ Ọlọ́run àlàyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, èyí tí mo ṣe nínú ṣùgbọ́n àní ó tó gẹ́, èyí tí ṣùgbọ́n ayé mi dá mi ní ṣùgbọ́n náà ó tó gẹ́, èyí tí ṣùgbọ́n ayé mi pọ́n mi lórí tó àní ó tó gẹ́. Èmi ò fẹ́ mọ̀ àní gbogbo ọ̀nà tí ṣùgbọ́n gbà ń ṣiṣẹ́ yìí sínú ayé mi sẹ́, àní tí mo ń tọ́ ni pé àní gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé mi àní ó tó gẹ́ o, gbogbo iṣẹ́ tí ṣùgbọ́n ṣe mi àní ó tó gẹ́ báyìí ní orúkọ Jésù Kristi. Ta ni mo mọ̀ bí kò ṣe wọ? Àní ta ni mo gbójú bí kò ṣe wọ? Èyí mo ṣe gbóhùn sókè ní orúkọ Jésù, rántí mi ṣe rere bàbá mi mímọ́. Gbọ́ ohùn mi, gbọ́ ohùn mi àti ẹ̀bẹ̀ mi gẹ́gẹ́ bó ti gbọ́ tàwọn ọmọ Ísírẹ́lì. Ó yá rántí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú rẹ pẹ̀lú Jacob, Isaac àti Israẹli, àti àwọn àti Abraham. Olúwa rántí gbogbo ìlérí àti májẹ̀mú rẹ pẹ̀lú gbogbo àwọn ọ̀ràn ṣáájú mi fún rere ni. Àìrántí gbogbo ìlérí àti májẹ̀mú rẹ fún ayé tẹ̀ gẹ́gẹ́ ìwé ìrọ̀lẹ́ fàdí wọ́n sì kì í ṣe fún mi ni. Mímọ́ mímọ́ jọ ayé ọkọ̀ súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ṣùgbọ́n ìyá kò tẹ̀lé àgbà látàkókò yìí lọ. Àgbò tí ṣùgbọ́n ìyá kò di ohun tí kò ṣùgbọ́n látàkókò yìí lọ. Ìgbà ọ̀tun rere kò dé bá ayé mi. Àní orúkọ rere tó dá tó lógo tó dá ìgbé tó dá kàwé tó náà fi hàn. Ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí fi pè mọ́ lára sẹ́. Àyíká bẹ̀rẹ̀ sí fi pè mọ́ lára. Àyíká bẹ̀rẹ̀ sí fi pè mọ́ lára. Bàbá súre sínú ayé mi. Ẹ̀yà sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Súre sínú ayé mi. Ẹ̀yà sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Súre sínú ayé mi. Sọ̀rọ̀ àgbà tí gbogbo agbá tó yà súre sínú ayé mi sẹ́. Ẹ̀yà sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Àjùlọ tó bẹ amọ̀fẹ́ ayé mi sẹ́. Ẹ̀yà súre sínú ayé mi. Àyè rántí mi ṣe bàbá ti jẹ bí ọ̀run tún mi. Àyè rántí gbogbo bá jẹ́ mi sí ayé mi sẹ́. Ló wà bá súre sínú ayé mi kó wá sọ̀rọ̀ àgbà sínú ayé mi kó gbà yí padà rírọ̀ ọ̀tún. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ó ṣe dandan kó o súre sínú ayé mi. Ó dandan kó o sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ó dandan kó o rántí mi sí rere. Ó dandan kó o gbọ́ tèmi. Nítorí pé kí ni? Èyí nẹ́nì kankan àfi wọ́. Ìrètí àti ìgbẹ́kẹ̀lé kankan kò sí fún mi àfi wọ́. Ọlọ́run, ó rántí àwọn ṣẹ̀ṣẹ̀ rere, ọmọ gbà wọ́n. Ó rántí gbogbo májẹ̀mú rẹ pẹ̀lú wọn, ó gbà wọ́n. Èmi náà, rántí èmi náà ṣe rere, gbóhùn mi, gbà mí pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi. Ó ìta ayé mi kó gba ìpadà rere. Ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ kó bẹ̀rẹ̀ inú ayé pátápátá. Orúkọ tuntun tó lógo tó dájọ́ ká bẹ̀rẹ̀ sí fi pè mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run agbanilágbàtàn, ó ti dandan kó gbà mí, ó ti dandan kó gbọ́ tèmi, ó ti dandan kó rántí ìlérí àti májẹ̀mú rẹ fún rere, ó ti dandan kó rántí mi sí rere, nítorí pé kí èmi kò ní ẹnì kankan bí kò ṣe wọ̀, èmi kò ní ìgbẹ́ni kankan bí kò ṣe wọ̀, èmi kò ní ẹni tí mo gbójú tí mo wò lójú bí kò ṣe wọ̀. Ìwọ àníwọ̀ nìkan ní ẹlẹ́dàá àtagbára àti àṣà tó jẹ́ mi. Ní orúkọ Jésù, gẹ́gẹ́ bó ti gbọ́ tàwọn Ísírẹ́lì, àti gẹ́gẹ́ bó ti rántí wọn sí rere, àti gẹ́gẹ́ bó ti rántí ìlérí àti májẹ̀mú rẹ pẹ̀lú Abraham, Isaac, Jacob àti fún wọn ni àìrí rere ni. Ó yá Bàbá, rántí èmi náà sí rere. Gbọ́ ohùn mi àní gbóhùn ẹgbẹ́ mi. Ó yá, rántí mi sí rere. Ó yá bàbá, rántí gbogbo tí ṣe májẹ̀mú ayọ̀ rẹ pẹ̀lú Abraham, Isaac, Jacob, pẹ̀lú gbogbo ẹni iṣẹ́ rẹ̀ àní pẹ̀lú mi sẹ́. Àní rántí tí májẹ̀mú ayọ̀ kúrò tó dé tó ní fẹ́mi gẹ́gẹ́ pàápàá. Ní orúkọ Jésù, yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Bàbá, ní orúkọ Jésù, yá àní lọ́wọ́ gbogbo tí ṣoṣù mọ́ ìyá gbà pátá, àní fòkú tí gbogbo tí ṣoṣù gbẹ̀yìn pátá. Ọ̀yá yọmí kò ní gbogbo tí ṣoṣù gbẹ̀yìn pátá ní orúkọ Jésù Kristi. Ìgbà ọ̀tun rere akódé pátá ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Àyípadà tó kó dé bẹ́ẹ̀ pátá ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Àní ìgbọ̀tún kó bẹ̀rẹ̀ ní ayé mi sẹ́ ní gbogbo ọ̀nà, gbogbo ìgbà tó kó bẹ̀rẹ̀ ní ayé mi nínú ògo tó àti wíwá kí bẹ̀rẹ̀ sí ní fún ọ̀sẹ̀. Ọ̀yá àyíká bẹ̀rẹ̀ sí forúkọ rẹ tó ga tó lógo yọ pè mí. Àní orúkọ gbogbo akọ́bẹ̀ jásùn láti mọ̀ ṣe. Bàbá, súre sún ayé mi, sọ̀rọ̀ àgbà sún ayé mi, súre sún ayé mi, sọ̀rọ̀ àgbà sún ayé mi. Rántí gbogbo tí ìṣèlérí àti àjò tó májẹ̀mú ayé mi. Ọ̀yá súre sún ayé mi, sọ̀rọ̀ àgbà sún ayé mi tí gbogbo wa tó fi jọ ògo ìrà kó sì bẹ̀ jẹ́ àní rẹ̀ mi kó tó àpò ìgbòsí pẹ̀lú Olúwa. Súre sún ayé mi, sọ̀rọ̀ àgbà sún ayé mi, rántí mi ṣe tí wàá tó fi jọ lọ́rùn ni. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú. Ọlọ́run olóòótọ́ àti olódodo sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀. Ó rántí mi sí rere. Ó súre sínú mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ó gbà mí pátápátá, ó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi pátápátá. Èmi ò dààmú mọ́, ṣùgbọ́n gbogbo ayé mi dópin. Ṣùgbọ́n gbogbo ayé mi ó di ohun àwàtì. Ṣùgbọ́n gbogbo ayé mi ó di ohun ìtàn nínú ògo tí kò ní pẹ́ mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Nínú ògo tí kò ní pẹ́ mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Gbogbo tí ṣì rẹ̀ kórè ayọ̀ gbéga gbogbo ó ṣí fún mi. Èmi kò tún wálẹ̀ mọ́, ṣùgbọ́n èmi ọmọ gàáyì mọ́ tàyí sì mọ́ pọ̀ sí ní ògo tuntun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo onímájẹ̀mú ayọ̀, elétí gbáròyé, ọba kìkì ògo, kìkì agbára, kìkì ọlá tí kò dákà tó rẹ̀ mìíràn. Ó rántí mi sí rere, ó gbọ́ igbe àti ẹ̀bẹ̀, ó rántí gbogbo tí ṣe májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob ni, àti fún gbogbo àwọn ọ̀rọ̀ ìṣáájú rẹ̀ bí ojú pẹ̀ ní àní rere ni. Ó rántí gbogbo tí ṣe májẹ̀mú fún èmi ni, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ìrí àti àṣẹ fìdí múlẹ̀ pàpàtà ní orúkọ Jésù Kristi. Ìgbà ọ̀tun rere ó dé báyìí pàpàtà, gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, ó yá àní ó di àfẹ́ ìlẹ́gùn fi hàn. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi ó di ohun àwátì tí èmi kò lè rí mọ́. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi àní ó di ohun ìgbà pápátá. Àní gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi ó di ẹlẹ́dàgbà pátá. Àní mo bọ́ pátápátá gbogbo tí ṣe ṣùgbọ́n àní ṣùgbọ́n ayé mi pátápátá, gbogbo di ẹlẹ́dàgbà lórí ayé àti gbogbo oṣù tèmi ní orúkọ Jésù Kristi. Ìgbà ọ̀tun rere ó dé bá ayé mi nínú ògo tí kò ní pẹ́ tó lọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní ga, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí lékè, mo bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ ní gbogbo ọ̀nà. Ire ayọ̀ gbogbo bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà, ìgbéga bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà, àṣírí bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí tinú ìgbéga bọ́nú ìgbéga ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí tinú ìṣeré bọ́ ṣeré ní gbogbo ọ̀nà. Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo rẹ̀ ó ṣí mọ́ pátá. Àní ilẹ̀ gbogbo ẹ̀sìn mọ́ ṣùkọ́ àjẹfẹ́. Àní ní gbogbo ọ̀nà, gbogbo ti ṣọwọ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí kórè wá fún mi, ó bẹ̀rẹ̀ sí fìrè fún mi, ó bẹ̀rẹ̀ sí sọ òwúrẹ́ fún mi, àní ó bẹ̀rẹ̀ sí mú mi pọ̀ sínú ògo náà láti gbé ìrẹ́ pátápátá. Ó bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú àṣẹ àtàgbà Ọlọ́run alààyè. Àní gbogbo rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí fún nípa agbára aṣọ Ọlọ́run alààyè. Èmi ò tún máa dààmú mọ́, èmi ò tún mọ́ ṣàṣẹ ìpè kan mọ́ ní orúkọ Jésù. Ìgbéga tó ga tó lógo jùlọ, àní tó lógo jùlọ pẹ̀lú orúkọ rẹ̀ tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín tèmi báyìí. Ògo sì jẹ́ tó pátá láti ní orúkọ Jésù Kristi. Àní gbogbo agbára Ọlọ́run àti ìjọ Ọlọ́run alààyè ní ayé mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ ni kì í ṣàbà. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ọ̀sẹ̀, nínú ìrìnàjò oṣù yìí, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ọ̀yá, ẹ gba agbára ọ̀tun, ẹ gba ìmísí ọ̀tun, ẹ gba ìtara ọ̀tun láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ múrò ayọ̀ wá fún mi, láti mọ la gbogbo ibikíbi tí àwọn ètò àti ìpè mi wà, láti mọ gbà wọn jọ wá fún mi, láti mọ kó wọn lé mi lọ́wọ́ tètè, láti mọ mú mi pọ̀ ní ògo àti èrè tó ga jọ. Nítorí pé Ọlọ́run rántí mi ṣe rere, ó sì rántí gbogbo tí ṣe májẹ̀mú rẹ̀ sórí bẹ̀rẹ̀ sí gbogbo wa sí mo ṣe báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ lèyí kì í ṣàbà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, èyí tí a ti gbé yìí kalẹ̀ látọwọ́ Ọlọ́run alààyè fún ògo àti ríṣẹ́rẹ́ àti gbéga mi sẹ́ ní orúkọ Jésù. Mo pàṣẹ, ọ̀yá, ẹ gba agbára Ọlọ́run alààyè ní ọ̀tun, ẹ gba ìmísí Ọlọ́run ní ọ̀tun, ẹ gba ìtara àwọn àtùkẹ́ láti ọ̀tun látọ̀rọ̀ ẹ ní ọ̀tun ní orúkọ Jésù. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti ọ̀tun láti mọ jẹ́ mi fún mi, àti ẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ jẹ́ mi fún mi, àní ìtara àtúgàtọ̀ ọ̀tun, ọ̀yá, ẹ gbà látọkùn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí jíjà mi fún pápátá jù àti wọn lọ́sẹ̀, àní pẹ̀lú ìtara ẹ bẹ̀rẹ̀ sí jíjà mi fún pápátá. Ọ̀yá, gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ tí wọ́n ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́kọ́ láti mọ gbàgbọ́ fún pápátá àti wọn lọ. Ọ̀yá, ohun gbogbo tẹ̀mí láti mọ fọ̀ lógo, láti mọ gbèrè lógo, láti mọ ṣe, láti mọ tayọ, láti mọ ní ohun gbogbo táyé mi ní òtọ́kọ̀ gbogbo ẹ̀fọ́. Ọ̀yá, lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún tètè. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́kọ́, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún tètè ní orúkọ Jésù. Mo pàṣẹ bí ọ̀dẹ́ lábẹ́ gbogbo èèyàn áńgẹ́lì oníṣẹ́ olúre ayọ̀ mi. Ọ̀yá, ìmísí àtọ́ka àti gbàtọ́kọ̀ àní ní orúkọ Jésù, ẹ gbà ní òjijì. Àyè tọ̀tún, ẹ̀yà ìtara àtọ̀tún, ẹ̀yà tún gbà tún lójú láti mọ jẹ́ mi fún mi, láti mọ múra ẹ̀ wá fún mi, láti mọ jẹ́ mi fún mi, láti mọ mú mi pọ̀ sí nígbà gbogbo ní ọ̀tún lọ́dún rere, àyíjú wòye àti fòsùn àti ìrètí mi lọ nínú ògo àyìn Láti mú kí gbogbo rẹ̀ àtọ́jú mi ní ọtọ́kọ mi náà gbogbo ẹ̀fọ́ ni àyìn láti mú kó tó mọ̀ tẹ̀lé láì mú ẹ̀ka dání ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ta kí bẹ̀rẹ̀ sí rògbò lọ àyìn kí gbogbo kí túmọ̀ ta kí mọ̀ sí mọ̀ Jésù gbà tí kò mọ̀ ní ayé mi sẹ́ ẹ̀rí àyè mi kó tó wá pọ̀ kó tó wá láyé kó tó wá ta kó tó wá lógo sí bòjú lógo lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbẹ dànù, ẹ kú dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹni yòówù kó wù kẹjẹ. Nítorí pé a sì fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Nítorí pé a sì fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni a ti rà mí padà ní iye kan èyí tí kì í díbàjẹ́ bí wúrà àti fàdákà, èyí tí kò lábàwọ́n, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi. Nípasẹ̀ èyí mo ti di ojúlówó ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Ó yá, gbogbo ẹ̀yin tí a bá pera ní ibi, ìkà, ìdààmú, ìfòòró, ègún, èpè, orúkọ yòówù kó wù kẹ́ jẹ́ lọ́nà jíjìn àbí nítòsí ni, gbogbo yín pátápátá, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe àti gbogbo ìjọba àti ilé àtọ̀nà yín, ẹ gbẹ dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni wípé ẹ mú ẹ̀jẹ̀ náà mú yóò bí ọtí ẹ sì jẹ náà jẹ ọ̀run. Àwọn tí ń bá mi jà, ẹ̀yin dà, àwọn dà, èmi ń wá àwọn ènìyàn eré wọn láti kọ́ nípa tèmi. Gbogbo wọn ó dògbó bí ẹ̀wù, kòkòrò sì jẹ wọn. Ó yá, ẹ gbó bí ẹ̀wù, ẹ di ìjẹ fún kòkòrò, ẹ mú ẹ̀jẹ̀ náà mú, ẹ sì jẹ náà jẹ ọ̀run, ẹ jẹ ohun tí kò sì mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni èyí kì í sábà. Gbogbo èyí tẹ́ pé àní ìyọnu, ìnira àti ìdààmú àti ìfòòró àti ègún, èpè àti wàhálà àti ìfòòró, orúkọ yòówù kó wù kẹ́ lè máa jẹ́, ìjọba yòówù kó lè gbìmọ̀ ẹ̀kọ́ àní bó ti wù kẹ́ ẹ̀pọ̀ tó bó ti kẹ́ tó ẹ̀ wàhálà àti ìdààmú àti ìfòòró yìí lẹ́yìn ibi tí ìwú kò yẹ kẹ́ wà ọ̀nà jíjìn àbí tòsí ni wàhálà àti ìdààmú ìfòòró lẹ́yìn. Ṣùgbọ́n òun kọ́ sóò tí mo fẹ́ kó yé yìí ni wípé kí ni àìní ti tèmi àti gbogbo tí ń ṣe tèmi, ẹ kò ní ẹ̀tọ́ àti àṣà tábà kankan mọ́ àì láti débẹ̀ àti láti kàn mí lára àti kò tí kèmí sẹ́ àì láti fọwọ́ kàbí láti súnmọ́ báyìí pàpà ní orúkọ Jésù mo ṣe pa àṣẹ. Ya, ẹ bẹ gbẹ dànù, àní ẹrún dànù, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, àní ẹ jẹun tí kò sì mọ́, àní gẹ́gẹ́ bí àṣìfìdí rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ ni, àní orúkọ Jésù rẹ̀ ṣe. Ya, àní ẹ dógbó bí ẹ̀wù, ẹ dìjẹ́ fún kòkòrò jẹ, àní ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ jẹ́ láàmú yó, ẹ bẹ̀rẹ̀ sí jẹrẹ ní àjẹrún kọ́ bàtà láì kò síbi kankan, àní gẹ́gẹ́ bí ìgbà tó ṣe gbẹ dànù, àní lóyún àní orúkọ ẹ gbẹ dànù tí gbogbo agbára àti àti ilé àtọ̀nà pàtàkì gbogbo. Nítorí pé kíni àní ti tèmi, àní mo ti di ojúlówó ọmọ Ọlọ́run rẹ̀, nítorí pé àti rà mí padà ní iye kan èyí kìí ṣe báyìí, èyí kìí ṣe àti kìí ṣe bí wúrà àti fàdákà ni, àní tí kò nábàá wọn kọ̀ọ̀kan ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni mo di ojúlówó ọmọ Ọlọ́run rẹ̀ àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run nínú Jésù Kristi ni. Èmi oṣù náà tẹ́tù ní mẹ́tẹ́lẹ̀ mọ́ náà àmọ́ ògo jẹ́ ti Ọlọ́run ara èyí sì jẹ́ tiẹ̀, ẹnikẹ́ni òṣèlú bá pín ní ògo rẹ̀. Ọ̀yá, ẹni yòówù kò wù kẹ́ àti gbogbo agbára yòówù kò ẹ̀jọba yòówù kò àìní ọjọ́ àbí tòní, àní ẹgbẹ́ dànù, ẹrún dànù, ẹsùn dànù, ẹgbẹ́ dànù, ẹrún dànù, ẹsùn dànù, ikú ọ̀ka yòówù kò lẹ́ pọ́pátá láì kò síbi kankan. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ orúkọ kò sì yí padà ní orúkọ ti Jésù Kristi nígbà tí gbogbo àti jẹ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ló dàbí rẹ? Ọgbọ́n tó lórí ni. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Jẹ́ kó di mímọ̀ fọlọ́run pé kò sí ẹni tó dàbí rẹ̀. Èyí tó túmọ̀ sí pé òun nìkan ló ní ògo, òun nìkan ló ní ìyìn, òun nìkan ṣoṣo náà ló sì láti máa gba ògo àti ìyìn. Fún ìdí èyí, Ọlọ́run sọ agbára rẹ̀ kalẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Wàá tó mọ jẹ́rìí agbára ju àtẹ̀yìnwá lọ, wàá tó mọ fi títóbi rẹ̀ àtẹ̀yìnwá lọ, wàá tó mọ gba gbogbo ojú àtẹ̀yìnwá lọ. Àní ìwọ tó ti gba gbogbo ògo bọ̀ láti ilẹ̀ wá, ìwọ náà ló sì tún gba gbogbo, ó sì mọ gba gbogbo lọ. Ìwọ ló ti wà dájú káyé tó wà, ìwọ ló tún bẹ̀ tí yóò tún mọ bẹ̀ nígbà táyé ò sì ní mọ. Yà mọ gba gbogbo ògo, yà mọ gba gbogbo, mọ jẹ́rìí agbára bó ṣe agbára ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa, àtàwọn àtàwà níbí àti wọn tí wọ́n gbọ́ wa, ṣé kẹ́ni kọ̀ọ̀kan ká mọ rí títóbi agbára àtọwọ́ ìyanu àtọwọ́ ìgbàlà rẹ, ẹ̀rí ayò ògo kọ́mọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run alágbára jùlọ, ìbẹ̀rẹ̀ òpin gbogbo, ìwọ tó ti wà ṣáájú kájà, ìwọ tó tún mọ bẹ̀ nígbà táyọ̀ lè ṣe mọ́ tẹ̀bí, ìwọ lọ́ba tó du gbogbo àti ìyá mọ̀ gbogbo lọ. Àní ta ló dàbí rẹ? Kò sí. Ta lẹni tó lè pín ògo rẹ? Kò sí. Ta lẹni tó lè pín nínú rẹ? Kò sí. Ìwọ lọ́ba tó du gbogbo ògo, ìyá mọ̀ gba gbogbo lọ. Ìwọ ló ti ń gbògo bọ̀ láti ilẹ̀ wá, ìwọ ló ti jẹ́ agbára láti ilẹ̀ wá, ìwọ ló ti fi wà láyé hàn láti ilẹ̀ wá, ìwọ ló ti ṣẹ̀rọ̀bà láti ilẹ̀ wá, àìlájọ tó ti pẹ́ wá, ìwọ lọ́ba tó ṣe darí tó ṣe ṣàkóso.
Ṣàkóso gbogbo. Ó yá síwájú àti túbọ̀ darí wàá tún mọ̀ ṣàkóso gbogbo, wàá tún mọ̀ jẹ́rìí agbára rẹ, ìwà láti wàá tún mọ̀ fẹ́ bó sí wọn, títóbi wàá tún mọ̀ fẹ́ bó sí wọn. Àní ẹnì kọ̀ọ̀kan wá dọwọ́ ọ̀rọ̀ ìyẹn àtàwátà wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà ayé ẹnì kọ̀ọ̀kan wá yá kọ́bọ̀ báànú rẹ pàdé. Olúwa, ìrántí ayọ̀ lórúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan kọ́bọ̀ rí bàbá yìí. Ọ̀yá àní ìrántí rere àmọ̀ fi rántí ẹnì kọ̀ọ̀kan wá sí rere, ìwé ìrántí ẹ̀yà kọ́mọ sífẹ́ ẹnì kọ̀ọ̀kan báyìí, ayé rẹ̀ kó sì mọ̀ gba ẹ̀yàn lójoojúmọ́. Bàbá, títóbi àmọ̀ fi hàn ní ọ̀tún ní ọ̀tún. Ọ̀yá wàá tún mọ̀ gba gbogbo bó ti gba gbogbo, wàá tún mọ̀ jẹ́ bó ti dàgbà, wàá tún mọ̀ láì bó ti wàá tún mọ̀ gbé ògo rẹ̀ bó ti gbà, wàá tún mọ̀ fi àjùlọ bó ti fẹ́ jẹ́ pé ògo yóò tún mọ̀ jẹ́ bó ti rẹ̀ láti bàbá tó súré ṣùgbọ́n ẹ̀kan bó ti kan ògo kó sì mọ̀ jẹ́ bó ti rẹ̀. Ọlọ́run bá bọ̀ bẹ̀mí mọ́ àní lẹ́yìn rẹ̀ tàlẹ́ tó yẹ láti mọ ìbí kò sí bí kò ṣe wọ̀ tàlẹ́ láti mọ ìgbà kò sí bí kò ṣe. Ọ̀yà mọ̀ gba ògo lọ, ọ̀yà mọ̀ ìyá lógo, ọ̀yà mọ̀ gbogbo lọ, ọ̀yà mọ̀ ìyá ògo, mọ̀ fi wà láyé rẹ̀, mọ̀ fi tóbi rẹ̀ kógo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé nìkọ̀kọ̀ wa. Àníkẹ́ni kọ̀kọ̀ wa ká mọ̀ ilé rẹ̀ kó lógo tó ga jùlọ ìyẹn àtàwátàwà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà. Ògo ní forúkọ pé wọ́n ń ṣe títí lámọ̀ ìyá mọ̀ gbórúkọ rẹ̀ ká sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ wípé ìwọ ń rántí mi sí rere ní òrèdòrè, bẹ́ẹ̀ ni ìwọ ń gbọ́ ti tèmi, ìwọ sì rántí gbogbo tí ń ṣe májẹ̀mú ayọ̀ rẹ fún ayé mi, pàápàá jùlọ èyí tí ó ti májẹ̀mú ayọ̀ pẹ̀lú àwọn ìran ìṣáájú mi láti gbàyé Abraham wá títí dórí àwọn ìran mi, bàbá àti ìyá àti tí mo ṣe ara wọn jáde àti tí ó ti ní pẹ̀lú mi gangan láti mọ gbogbo àṣìmúṣẹ. Mo sọ wípé o ṣe ètò pé nígbà gbogbo nínú ògo tó ga jù, èmi ò ti mọ pọ̀, èmi ò ti mọ tayọ, èmi ò ti mọ ṣeré, ayé mi ò tún mọ dààmú, ṣùgbọ́n ìkúra ayé mi ó di ohun ìtàn pápátá nípa agbára rẹ. Ògo ní forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé atóbi jùlọ, o ṣé alágbára jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, ọ̀yá gba ìyè mi, gba ọpẹ́, gba ìyè mi, gba ọpẹ́, gba ìyè mi. Ní gbogbo ọ̀nà mo ní o ṣé, ní gbogbo ọ̀nà mo ní ògo ní forúkọ, ní gbogbo ọ̀nà mo ní ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo ní ọlá ní forúkọ rẹ. Àìsí àìlè bí ọmọ yẹn tí mo gbórúkọ rẹ, ìtọ́ pé ìwọ lọba tó ṣe àṣepẹ́ nínú ayé mi. Ìwọ rántí mi sí rere nígbà gbogbo, ìwọ rántí mi sí rere nínú ayọ̀, ìwọ rántí mi rere nínú ìgbéga. Bẹ́ẹ̀ ni àní etí rẹ̀ kò fìgbà kan wo láti mọ gbọ́ tèmi, ìwọ ń gbọ́ tèmi, ó sì dá mi ọ̀run ṣàṣepẹ́ nínú ayé mi. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Olúwa, fún gbogbo àṣepẹ́ tí wọ́n ṣe nínú ayé mi, fún gbogbo rere àti wọ́n ṣe nínú ayé mi, mo ń dá gbogbo àṣẹ, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti mi fún gbogbo ìrántí rere àti wọ́n rántí mi ṣe rere, èyí tó sì rántí gbogbo tí ṣe májẹ̀mú ayọ̀ rẹ fún ayé mi rere látòrí Abraham àti tí àìtóbi dórí àwọn ọ̀ràn mi, àìtí tóbi dórí ìyá àti bàbá tóbi dórí lónìí láti mọ gbogbo àṣìmí àti gbogbo ìran rere àti ìlérí àti mọ́tò tí wọ́n ti ní fún ayé mi wá pẹ̀lú. Ògo ní forúkọ rẹ, ètò pé tí gbogbo apá tóbi dọ́lọ́run ni èmi bọ́ lógbó tí ń ṣe, ṣùgbọ́n pátá, ṣùgbọ́n pátá, gbogbo ṣùgbọ́n pátá, ó jẹ́ lágbára lórí ayé mi, ó jẹ́ lágbára lórí ṣèṣe mi, ó jẹ́ lágbára kúrò lójú ọ̀nà mi. Bẹ́ẹ̀ ni àní ìtàn ayé mi ó gba ìyípadà rere. Mo bẹ̀ sí pọ̀ lógo, mo sì jẹ́ lágbára àdúrà ìtọ̀tọ̀ lọ, mo bẹ̀ sí pọ̀ lógo lápá tẹ̀lé. Ó ṣe bàbá mi mímọ́, ìní forúkọ tó pé ẹ̀rí àyè tó lógo tó ga jọ lókùn tí mo fi tí mo jẹ́ báyìí, àìrí orúkọ tuntun rẹ tó ga tó lógo jù látọ̀kì láti tẹ̀mí wọn lókùn tí mo fi pé nítorí pé ìwọ ti yí ìtẹ́ padà sí rere nípa gbígbọ́ ogun, nípa gbígbọ́ omi, àìnípa ti rántí èrò mi sí rere, àìnípa rántí gbogbo tí ṣe àti májẹ̀mú fáyé mi rere. Ó ṣe bàbá mi mímọ́, ó ṣe àtòbíjọ, ó ṣe lógo jùlọ títí ní mọ̀lẹ́ ní mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtóbi jùlọ, ọba tí ń jẹ́ èmi àlè mọ́ ṣe bẹ̀rù, fún títóbi àtagbára rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé kò sinmi, bẹ́ẹ̀ tí kò sì ní sinmi, kò káàrẹ̀, bẹ́ẹ̀ kò sì ní káàrẹ̀ láti mọ gbọ́ tèmi àti ẹ, láti mọ rántí ẹnì kọ̀ọ̀kan àṣẹ, láti mọ mú gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú wá sí múṣẹ, yóò sì tún mọ mú wá mú sí múṣẹ ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo ní rere. Ìtọ́ jẹ́ pé láti àkókò yìí lọ, àti èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wá níbikíbi tá a lè wà, àti di ẹni tí wọ́n mọ̀ fi orúkọ tuntun, orúkọ rere tó dára jùlọ tí wọ́n fi pè wá. Bẹ́ẹ̀ náà ni àti di táwọn kan mọ̀ sọ pé ìgbéraga rẹ̀ pọ̀. Gbọ́, dandan lélẹ́yàn, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé kí ni àwọn nǹkan tá a mọ̀ ṣe kò sí bá ṣe fẹ́ ṣe, wọ́n mọ̀ sọ pé àgbéraga. Ẹni o ibi tí mò ń gbé tí ò tẹ́ mi lọ́rùn, nígbà tí mo bá kúrò ńbẹ̀, ibi tó wù mí ní lọ, ṣùgbọ́n kí ni àwọn èèyàn mọ̀ sọ? Ìgbéraga ni. Wọn ò ní mọ̀ pé kí ni àì bí mo ṣe wà ló jẹ́ kí n wà níbẹ̀. So nígbà tí nǹkan báyìí ti yí padà, ó dandan kí n lọ síbi tó wù mí. So dandan ni wọ́n gbà, ṣùgbọ́n kan tó kàn ṣe pàtàkì wọ́n ní kọ́ mọ kí ìsàlẹ̀ kọ́ mọ́ fi ìgbéraga bọ ọ̀rọ̀ rẹ lábẹ́ bó ti wù kí Ọlọ́run ṣe ológo tó. Ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo padà sọ́dọ̀ tó pé láì àti láì kò ní fi èmi sílẹ̀, kò ní fi ẹnì kankan yín náà sílẹ̀, kò ní fi ẹnì kankan wá sílẹ̀ nígbà kankan láti lè ṣe wa wò, láti lè ṣe ògo yẹn lò ìtọ́gbà fún wa padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo wá gbàgbé ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Ibo ni mo kù sí? Ibo ló kù sí? Kálukọ́ bẹ̀ sí bíra rere, kálukọ́ bẹ̀ sí wájà rẹ̀. Èmi ọmọ bíra mi léèrè lójoojúmọ́.
Mo sì ń bi ara mi léèrè lóòrèkóòrè. Bẹ́ẹ̀ ni mò ń wádìí ayé mi lójoojúmọ́ nítorí pé kí ni mo fẹ́ mọ ibi tí mo kù sí. Bẹ́ẹ̀ ni mo sì fẹ́ mọ kí ni àwọn àtúnṣe tó yẹ kí n ṣe lórí ayé mi láti mọ́ lè kùnà ọjọ́ mi, láti lè bá Jésù Kristi pàdé, láti lè bá gòkè. Ìwọ náà ńkọ́? Mọ̀ ń wádìí ayé rẹ kó sì mọ̀ béèrè lọ́wọ́ ara rẹ nígbà gbogbo àti lọ́wọ́ Ọlọ́run, ibo ni mo kù sí? Agbára àti ẹ̀sùn rẹ̀ kọ́ ló sì yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa láti lè máa ṣàtúnṣe. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, kò ní bọ́ sọnù mọ́ ẹ̀yin náà lọ́wọ́. Ẹnì kọ̀ọ̀kan wa á jọ pàdé ní ìjọba Ọlọ́run pẹ̀lú ayọ̀ tó ga jùlọ. Jésù yóò sì jálága wa. Ẹnikẹ́ni nínú wa àní dàwátì ní ìjọba Ọlọ́run. Ìyẹn nìkan kọ́, nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, Jésù ó padà dé. Nígbà tó bá dé, ayọ̀ rẹ̀ ó kún láti yìn Ọlọ́run lógo wípé òun padà bá gbàgbọ́ láyé. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ọlọ́run ṣe ní ìrọ̀rùn fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé àwọn ọmọ Ísírẹ́lì gbin, wọ́n sì ké pe Ọlọ́run. Ọlọ́run sì gbọ́ igbe wọn, ó sì bojú wò wọn. Ọlọ́run gbọ́ igbe tèmi náà, ó sì bojú wò mí, ó sì rántí mi sí rere. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ní orúkọ ti Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Gẹ́gẹ́ bí a ṣe ṣí ìwé ìrántí kan ọmọ Ísírẹ́lì, tọ́lọ́run rántí ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac, Jacob, ó rántí gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ fún rere lórí ayé mi, àní fún Abraham, àti fún Isaac àti Jacob àti àwọn ìran ìṣáájú mi, láti mọ fọlógo, láti mọ pọ̀ ní ògo, ayé mi ò tún mọ dààmú àti kúrò àti ṣùgbọ́n kankan mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Nítorí pé Ọlọ́run gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì, ó sì mọ̀ fún wọn, ó sì gbà wọ́n pátápátá, ó sì yọ wọ́n kúrò ní gbogbo tí ń ṣe ìdààmú àti wàhálà àti ìfòòró wọn, ó sì fi ìsinmi fún wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run rántí èmi náà ṣe rere, ó gbọ́ tèmi, ó gbà mí pátápátá, ó sì fi ìsinmi ayọ̀ fún mi nínú ògo tí kò ní pẹ́, tí kò ní òdiwọ̀n, láí àti láéláé. Mo bẹ̀rẹ̀ sí ní fọhùn àti èmi àti gbogbo títí mi àti ilé mi pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyẹn àwa tí a wà níbí àti wa tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a yìn ọ́ lógo, a sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àjúbà rẹ, gba ọpẹ́ àti ìyìn. Adágbogbo pàṣẹ rẹ, gba ọpẹ́ àti ìyìn. A sọ pé kábíyèsí rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Títí láàmú láàmú gborúkọ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ tó ga nínú ayé wa. Bá a ṣe ń tẹ̀síwájú nínú àjọṣe yìí, Ọlọ́run tẹ̀síwájú pẹ̀lú wa, ó ń ṣáájú wa nínú gbogbo, ó sì ṣàṣepẹ́ tó lógo tó ga jù nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ dààmú àti kòrò mọ́. Ọ̀rọ̀ tí wa ṣe rere, gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó di àwátì. Gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó tẹ̀lé lágbára. Gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé ẹnì kọ̀ọ̀kan wa, a bọ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé kò tún ní pàtàgbà lórí ẹnikẹ́ni àti ohunkóhun tí ń ṣe tẹnì kọ̀ọ̀kan wa mọ́, láti mọ̀ fi pọ́n wa lọ, láti mọ̀ ní wa, láti mọ̀ dojú sí wa, láti mọ̀ fi àṣẹ sí, láti mọ̀ já wa kulẹ̀ mọ́. Ní orúkọ ti Jésù Kristi, gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run láyé àti láéláé. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ àti ojú látòkè wá, látọ̀dọ̀ Ọlọ́run, láti lè fi ṣe rere jẹ, láti lè ra èrè dé ìjọba ọ̀run, láti lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere, láti lè bá Jésù gòkè nígbà tó bá dé. Ọlọ́run yọ̀ǹda fún wa pátápátá, ó sì jágbára fẹ́ni kọ̀ọ̀kan wa. Ògo sì jẹ́ tirẹ̀ láyé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.